Ọkàn mi, yìn ọba ọ̀run, mú ọrẹ wá sọ́dọ̀ rẹ̀. Wọ́n ta wòsàn tá dáríjì, tàlàbà máa yìn bí rẹ̀. Yìn Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun. Yìn Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun. Ìwọ ọkàn mi, yìn ọba ọ̀run, mú ọrẹ wá sọ́dọ̀ rẹ̀. Wọ́n ta wòsàn tá dáríjì, tàlàbà máa yìn bí rẹ̀. Yìn Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun. Yìn Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun. Bàbá, ẹ ṣé o bàbá. Ẹ ṣé o bàbá. Èmi dúpẹ́ bàbá fóore yín láyé mi lójoojúmọ́ o bàbá, bàbá, ẹ ṣé o bàbá. Ẹ ṣé o bàbá. Èmi dúpẹ́ bàbá fóore ọ̀fẹ́ ojoojúmọ́ o bàbá, bàbá, ẹ ṣé o bàbá. Ẹ ṣé o bàbá. Èmi dúpẹ́ bàbá. Alátìlẹ́yìn tèmi nìkan ṣoṣo o bàbá, bàbá, ẹ ṣé o bàbá. Ẹ ṣé o bàbá. Èmi dúpẹ́ bàbá fún ìfẹ́ àìlẹ́gbẹ́ tó fi ń bá mi rìn àjò mi gbogbo bàbá rere o bàbá. Ẹ ṣé o bàbá. Ẹ ṣé o bàbá. Èmi dúpẹ́ bàbá. Ìrìnàjò ọ̀sẹ̀ tó lọ, agbára rẹ ni mo fi ràrìn yege nínú rẹ̀, arúgbó ọjọ́. Bàbá, ẹ ṣé o bàbá. Ẹ ṣé o bàbá. Èmi dúpẹ́ bàbá. Ọwọ́ ọ̀tún agbára rẹ ló fi mú mi wọnú ọ̀sẹ̀ tuntun pẹ̀lú ìdáláre ayérayé. Bàbá, ẹ ṣé o bàbá. Ẹ ṣé o bàbá. Èmi dúpẹ́ bàbá. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n kò máa tó láti fi san oore rẹ láyé mi ojoojúmọ́ o bàbá. Ẹ ṣé o bàbá. Ẹ ṣé o bàbá. Èmi dúpẹ́ bàbá. Ó mú mi sùn, ó pa mí mọ́, ó tún jí mi láyọ̀ sínú ògo tuntun tó ga jùlọ ayérayé. Ó ṣé o bàbá. Ẹ ṣé o bàbá. Ẹ ṣé o bàbá. Èmi dúpẹ́ bàbá. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yìn Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yìn Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Jésù ló ṣẹ̀rù mi dayọ̀, ó mú bànújẹ́ tán. Oore rẹ̀ láyé mi kò láfiwé o. Ògo ní forúkọ rẹ̀, bàbá rere o. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yìn Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun Ọlọ́run tí a kò lè dá dúró. Ó gbé ọ̀gá o, Ọlọ́run tí a kò lè dá dúró. Èmi máa gbé ọ̀gá o. Ọlọ́run tẹ́nikẹ́ni kò lè dí lọ́wọ́ rárá. Ọpẹ́ ìyìn ògo mi máa rè bàbá rere o. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o, ayérayé. Ọlọ́run tí a kò lè dá dúró. Èmi yìn ọ́ lógo bàbá rere o. Ọlọ́run tí a kò lè dá dúró. Ọpẹ́ ìyìn ògo mi máa rè fún ọ o. Ẹ̀rù ọba àwọn ẹ̀rù o. Ìwọ lọ́lọ́run tí ẹnikẹ́ni kò lè dá dúró. Ògo ìyìn ọlá ọpẹ́ mi máa rè fún ọ o. Ìwọ Ọlọ́run tẹ́nikẹ́ni kò lè dí lọ́wọ́ rárá. Ògo ìyìn ọlá ọpẹ́ mi máa rè o. Bàbá rere o. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o. Ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ ẹ̀mí mímọ́, ìyìn rẹ o. Ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ ẹ̀mí mímọ́, ìyìn rẹ o. Fún dídá sí tó dá mi sí tilétilé mi nígbà gbogbo. Ìyìn rẹ bàbá o, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ o, ẹ̀mí mímọ́, ìyìn rẹ o. Ó ń jẹ́rìí agbára rẹ láyé mi nínú ohun gbogbo tí mò ń ṣe nígbà gbogbo. Bàbá rere, ìyìn rẹ bàbá o, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ o, ẹ̀mí mímọ́, ìyìn rẹ o. Fún ìrànlọ́wọ́ tó ga tó lógo jùlọ tí mo rí gbà ní gbogbo ọ̀nà o. Bàbá mi, ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ ẹ̀mí mímọ́, ìyìn rẹ o. Fún gbogbo ọ̀nà tó ń gbà láti máa ràn mí lọ́wọ́. Ó ṣe arúgbó ọjọ́ o, ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ ẹ̀mí mímọ́, ìyìn rẹ o. Fún oore ọ̀fẹ́ àánú tí mo rí gbà láti lè mọ̀ yìn ọ́. Gbórúkọ rẹ ga bàbá, ó ṣé o, ìyìn rẹ bàbá o, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ ẹ̀mí mímọ́, ìyìn rẹ o. Oore ọ̀fẹ́ ni àánú ni agbára rẹ ni tí mo náfààní láti máa polongo títóbi rẹ ò fún aráyé. Ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ ẹ̀mí mímọ́, ìyìn rẹ o. Fún àyè tó fi gbà mí níbi gbogbo láti lè mọ̀ jẹ gàba. Mo yìn ọ́ lógo, ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ o, ẹ̀mí mímọ́, ìyìn rẹ o. Ìyìn ẹ̀ẹ̀kan láàrin oṣù mọ̀ọ́rẹ́ Ọlọ́run agbára rẹ mọ̀ ni. Ó ṣe ayérayé o, ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ o, ẹ̀mí mímọ́, ìyìn rẹ o. Fún iná ẹ̀mí mímọ́ agbára rẹ ìjọba rẹ tó ti sọ̀kalẹ̀ ṣáájú àkókò yìí. Ó ṣé o, ìyìn rẹ bàbá, Ìyìn rẹ, ọmọ, ìyìn rẹ o, Ẹ̀mí Mímọ́, ìyìn rẹ o. Fún gbogbo iṣẹ́ ìgbàlà ìyanu tó lógo tó ga jùlọ tó ṣe láyé ẹnìkọ̀ọ̀kan wa nípasẹ̀ ìyìn yìí. Ó ṣé Ọlọ́run, ìyìn rẹ, bàbá, ìyìn rẹ, ọmọ, ìyìn rẹ o, Ẹ̀mí Mímọ́, ìyìn rẹ o. Àtàwa tá a wà níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá níwọ Ọlọ́run ti dá láre nípa iṣẹ́ ìránṣẹ́ yìí. Ó ṣé bàbá rere o, ìyìn rẹ, bàbá, ìyìn rẹ, ọmọ, ìyìn rẹ o, Ẹ̀mí Mímọ́, ìyìn rẹ o. Sọ̀kalẹ̀, Olúwa, wá fi agbára rẹ hàn, a tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa síwájú rẹ, Ọlọ́run ìyanu. Sọ̀kalẹ̀, Olúwa, wá fi agbára rẹ hàn. Sọ̀kalẹ̀, Jésù Olùgbàlà, tí gbogbo agbára ọ̀run àtayé tó wà síkàáwọ́ rẹ̀ láàrin wa lónìí. Ó sọ̀kalẹ̀, Olúwa, wá fi agbára rẹ hàn. Ìwọ la fẹ́ rí, iṣẹ́ ìgbàlà rẹ làwa ń fẹ́ o. Nínú ìyìn, nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ àti àdúrà wa o. Bàbá, láti bùkún wa, láti gbé wa ga, láti ṣe wá lógo ayérayé. Sọ̀kalẹ̀, Olúwa, wá fi agbára rẹ hàn. Bàbá, sọ̀kalẹ̀, Olúwa, jọ̀wọ́ fi agbára rẹ hàn láàrin wa. Sọ̀kalẹ̀, Olúwa, wá fi agbára rẹ hàn. Àtàwa tá a wà níbí, àtàwọn tí wọ́n gbọ́ wá, tí wọ́n wò wá, ìwọ la fẹ́ rí, a fẹ́ gba ìgbéga, ìyanu ọ̀tun bí a ti ń tẹ̀síwájú nínú ìrìnàjò wa. Ọ̀sẹ̀ yìí, oṣù yìí, gbogbo ọjọ́ ayé wa pátápátá o. Sọ̀kalẹ̀ pẹ̀lú agbára rẹ láti bùkún wa, láti gbé wa ga, láti fagbára fẹ́ni kọ̀ọ̀kan wa nínú yìí ẹ̀ẹ̀kan láàrin oṣù tòní o. Bàbá rere o, sọ̀kalẹ̀, sọ̀kalẹ̀ tí gbogbo agbára rẹ o. Wá jẹ́rìí ìwàláyè rẹ, alágbára jùlọ. Sọ̀kalẹ̀, Olúwa, wá fi agbára rẹ hàn. Sọ̀kalẹ̀, ọba àwọn ọba, wá yínra rẹ lógo láyé gbogbo wa. Ó sọ̀kalẹ̀, Olúwa, wá fi agbára rẹ hàn. Àwa kò lẹ́ni méjì gbójúlé bí kò ṣe ìwọ nìkan ṣoṣo, a fẹ́ rí ọ láyé wa o. Sọ̀kalẹ̀, Olúwa, wá fi agbára rẹ hàn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìrìn àjò ọ̀sẹ̀ tó lọ, agbára rẹ ni tí mo ṣe, tí mo yege nínú rẹ. Ìrìn àjò ọ̀sẹ̀ yìí ni agbára rẹ ni tí mo bẹ̀rẹ̀ ní àtàlàfíà, èyí tó sì mú mi tẹ̀síwájú rẹ ní àtàlàfíà. Agbára rẹ àti títóbi rẹ ni tí màá ṣe pé màá ṣe rere ní gbogbo ìrìnàjò ṣe, màá rógòrò nínú ìrìnàjò ṣe, bẹ́ẹ̀ ni màá tún tayọ nínú ògo, nínú oore ṣíṣe nínú ìrìnàjò ṣe, màá gba àwọn ìròyìn ayọ̀ àti àwọn ire lọ́pọ̀lọpọ̀ nínú ìrìnàjò ṣe àti ní gbogbo ìrìnàjò ayé mi. Ìpàánú oore ọ̀fẹ́ bàbá, gba ọpẹ́ àti mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi.
Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Èyí fún títóbi, èyí fún agbára rẹ, èyí fún ògo ọlá tí wà nínú ayé mi. Ó fún ìrìn àjò ọ̀sẹ̀ tó lọ, ìjọ pé agbára rẹ ni, títóbi rẹ ni, ìwàláàyè rẹ ni, wípé mo rí àìrí, mo sì yege nínú rẹ, mo ṣe rere nínú rẹ, mo dálábòkú fún nínú rẹ. Ìwọ kọjú síbi ṣe bí lórí, o gbé mi ga ní gbogbo ọ̀nà, o mú kí ayọ̀ rẹ, ìgbàlà rẹ, àlàáfíà kó jẹ́ tèmi. Ọlọ́run ògo, ọmọ ṣe gba ọpẹ́ àti èmi. Ọlọ́run ọmọ ṣe gba ọpẹ́ àti èmi. Ẹrù jẹjẹ ọmọ ṣe gba ọpẹ́ àti èmi. Èyí bí balẹ̀gbẹ̀rún ahọ́n àwọn bá kójọ kọ̀mọ̀tò láti fi ọkọ̀ dáṣọ rẹ. Ògo, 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 ìyìn láti pẹ́ ní forúkọ rẹ. Ọpẹ́, ìyìn àtògo ní forúkọ rẹ. Mo tún yìn Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, àní fún ọwọ́ agbára tó fún mi jáde kúrò ọ̀sẹ̀ tó ọdún ọ̀sẹ̀ tó mìíràn. Ìjẹ́sùn tẹ̀síwájú pẹ̀lú mi nínú àjọṣe fún gbogbo àwọn ilẹ̀kùn rẹ̀, ilẹ̀kùn ògo, ilẹ̀kùn àti wọ́n tuntun ṣí fún mi àì fún àjọṣe yìí, fún gbogbo àwọn ọ̀nà ògo, ọ̀nà ìgbéyàwó gbogbo pátá tí wọ́n tuntun ṣí fún mi fún àjọṣe yìí. Olúwa, fún gbogbo ọ̀nà, nítorí pé nípa agbára àti àṣà tó rẹ̀ rẹ, èmi yóò tún ṣe rere, èmi yóò rógòrò, èmi yóò tayọ, èmi yóò dáàbò fún lọ́pọ̀lọpọ̀. Ìgbéga yóò ṣe tèmi, gbogbo ohun tí ń jẹ́ àṣírà yóò jẹ́ tèmi nínú àjọṣe. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn forúkọ rẹ. Atóbi jùlọ bàbá, gba ọpẹ́, olóore ọ̀fẹ́ jùlọ gba ọpẹ́ sí ìbẹ̀rẹ̀ àtòpin gba ọpẹ́. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́, ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga. Mẹ́ta lọ́kan mo tún dá gbogbo padà sọ́dọ̀ rẹ, èmi tó ń jèmi ẹ̀ má ṣe bẹ̀rù, nítorí pé kiri tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ̀, ìwọ tó ti gún wá sáàrin wa lọ́jọ́ tòní nínú ìyìn ẹ̀kan láàrin oṣù yìí, nítorí pé ìwọ ó sì fagbára rẹ hàn, ìwọ fi tóbi rẹ ẹnì kọ́kọ́ wá àtàwọn àtàwọn àbí àtẹnudọ́ bọ́ àárín ọwọ́ agbára tó yànnú rẹ, ayé wa yóò tún mọ̀ pọ̀ sí ní ògo fún rere, agbára ọ̀tun, ìmísí ọ̀tun, ẹ̀mí ọ̀tun, ọgbà tí mo tún láti mọ̀ ṣe fẹ́, àní yóò tún kún ayé rẹ kọ̀ọ̀kan wá, ìjẹ́ni kó sì mọ̀ pọ̀ ní ògo àti orí nípa gbogbo. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mẹ́ta kan gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Sámúẹ́lì kìíní, orí 23, ẹsẹ̀ 45 dé 51 rẹ̀. Ìwé Sámúẹ́lì kìíní, Sámúẹ́lì àkọ́kọ́ 17:45 dé 51. Dáfídì sì wí fún Fílístínì náà pé, ìwọ mú idà àti ọ̀kọ̀ àti àwà tọ̀ mí wá, ṣùgbọ́n èmi tọ̀ ọ́ wá ní orúkọ Olúwa àwọn ọmọ ogun, Ọlọ́run ogun Ísírẹ́lì tí ìwọ ti gàn. Lónìí yìí ni Olúwa yóò fi ìwọ lé mi lọ́wọ́. Èmi yóò pa ọ́, èmi yóò sì ké orí rẹ kúrò ní ara rẹ. Èmi yóò sì fi òkú egun ogun Fílístínì fún ẹyẹ ojú ọ̀run lónìí yìí, àti fún ẹranko ìgbẹ́. Gbogbo ayé yóò sì mọ̀ pé Ọlọ́run wà fún Ísírẹ́lì. Gbogbo ìjọ èèyàn yóò sì mọ̀ dájú pé Olúwa kò fi idà òun ọ̀kọ̀ gbani là, nítorí pé ogun náà ti Olúwa ni, yóò sì fi ọ lé wa lọ́wọ́. Ó sì ṣe, nígbà tí Fílístínì náà dìde, tí ó rìn, tí ó sì súnmọ́ tòsí láti pàdé Dáfídì, Dáfídì sì yára, ó súré sí ogun láti pàdé Fílístínì náà. Dáfídì sì fi ọwọ́ rẹ̀ sínú àpò, ó sì mú òkúta kan láti ibẹ̀ wá, ó sì bá Fílístínì náà níwájú. Òkúta náà sì wọ inú agbárí rẹ̀ lọ, ó sì ṣubú dojúbolẹ̀. Bẹ́ẹ̀ ni Dáfídì sì fi kànnàkànnà òun òkúta ṣẹ́gun Fílístínì náà. Ó sì borí Fílístínì náà, ó sì pa á, ṣùgbọ́n idà kò sí lọ́wọ́ Dáfídì. Dáfídì sì súré, ó sì dúró lórí Fílístínì náà, ó sì mú idà rẹ̀, ó sì fà á yọ nínú àkọ̀ rẹ̀, ó sì pa á, ó sì fi idà náà bẹ́ ní orí. Nígbà tí àwọn Fílístínì sì rí pé akíkanjú wọn kú, wọ́n sá, wọ́n sì sá. Orí ọ̀rọ̀ wa fún ìyìn ẹ̀kan láàrin oṣù yẹn, 15 oṣù títí oṣù kẹsàn-án yìí. Ọlọ́run, o ṣé fún gbogbo ọ̀nà tí o gbà ràn mí lọ́wọ́, tí o gbà ràn mí lọ́wọ́, tí mo sì rí oore ọ̀fẹ́ àti àánú gbà láti máa yìn ọ́, láti máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọlọ́run, o ṣé fún gbogbo ọ̀nà tí ò ń gbà ràn mí lọ́wọ́, tí mo sì rí oore ọ̀fẹ́ àtàánú gbà láti lè máa yìn ọ́, Láti mọ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Gbogbo ènìyàn kọ́ ló ní àǹfààní àtòrọ̀fẹ́ láti lè mọ yin Ọlọ́run, láti lè mọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwọ tó ní àǹfààní, èmi tí mo ní àǹfààní, ìwọ tó lóore ọ̀fẹ́, èmi tí mo lóore ọ̀fẹ́ láti lè dúpẹ́, láti lè mọ yin Ọlọ́run. Ó yẹ kí n lè fi gbogbo agbára, gbogbo okun, gbogbo tí ń bẹ inú àgọ́ ara mi, gbogbo tọ́lọ́run dá mọ́ mi tí wọ́n fi ń pè mí ní ènìyàn ní ẹwà àti ògo Ọlọ́run ni, láti lè mọ fi yin Ọlọ́run. Ohun gbogbo tí mo ní láti lè mọ fi yin Ọlọ́run, láti lè máa fi dúpẹ́, láti máa fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run fún gbogbo àwọn oore jàkànjàkàn ribitibiti bàbá tó ń ṣe inú ayé mi. Gbọ́, nínú àwọn oore tó ń ṣe, òun náà ni wípé ó ń jà, ó ṣẹ́gun fún ẹnì kọ̀ọ̀kan wa. Ogun tí ó ń dojúkọ wá kìí ṣe nípa ìbọn, nípa àdá, àké, ọkọ̀ àbí àwọn ọkọ̀ ogun la fi lè borí wọn. Tó bá gbọ́ ohun tí Dáfídì sọ ní báyìí, Goliath ó kó onírúurú àwọn èkó ogun mọ́ra pẹ̀lú idà, ó tún ní àwọn ọmọ ogun kan tó tún ṣe kíni tí wọ́n tún kọ́. A tún sọ bóòní dá Goliath yẹn bó ṣe ga tó àti bó ṣe fìgbọ̀n tó, bó ṣe lágbára tó, àti bí àtìgbà tá a ti bí ìyẹn ìgbà tó ti bẹ̀rẹ̀ sí di ẹni tí ó jẹ́ jagunjagun. Dáfídì sì ní òun ní olùṣọ́ àgùntàn ní ẹran bàbá rẹ̀ lòun máa ń kó lọ sínú igbó láti lọ máa mójútó. Kò mọ̀ kankan nípa ogun. Wo gbogbo èròjà tí Goliath kó mọ́ra, wàá wo tí Dáfídì mú òkò àti rọ́bà. So òkò àti rọ́bà yìí ni Dáfídì fi ṣẹ́gun Goliath, nítorí pé kiri, nítorí pé Ọlọ́run jẹ́ ìrànlọ́wọ́ fún ní gbogbo ọ̀nà. Ṣáájú ibi báyìí, a rí wípé kí ni Ọlọ́run jẹ́ ìrànlọ́wọ́ fún nígbà tí a fẹ́ ta òróró lé lórí, inú igbó la gbàgbé rẹ̀ sí. Samuel sọ fún bàbá rẹ̀ pé àwọn ọmọ rẹ̀ dà, kó kó wọn jáde, òun fẹ́ yà wọ́n sí mímọ́. Nígbà tó kó wọn jáde, kò ránṣẹ́ sí Dáfídì. Kò sì sí ọ̀kankan dídán àwọn tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ náà tí wọ́n ṣe kíni, tí wọ́n sọ pé ẹ jẹ́ ká lọ pé Dáfídì wá. Wọ́n rí Dáfídì gẹ́gẹ́ bí ẹni tó pé kíni kò yẹ, òun ni àbíkẹ́yìn kó wọ́n mọ mójútó ẹran. So àwọn tó yẹ nìyẹn, èrò ènìyàn nìyẹn. Kì í ṣe pé wọ́n ro bí ro, ṣùgbọ́n gẹ́gẹ́ bí èrò ènìyàn, táwọn bá pé Dáfídì tó bá wá, tàbí ọmọ sọ àgùntàn àti pé ìtì ń bẹ́lẹ̀, Dáfídì kéré sí gbogbo nǹkan yẹn. Ṣùgbọ́n Ọlọ́run tó ṣe kiri, tó ń jẹ́ olùrànlọ́wọ́ fún ènìyàn ní gbogbo ọ̀nà, ó sọ èrò wọn àti ìmọ̀ wọn dasán lájọ kó yé wọn wípé kiri èrò títí wọn lẹ́rù gẹ́gẹ́ bí ènìyàn, ṣùgbọ́n kì í ṣe èrò tòun Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run. Kiri tọ́lọ́run ṣe, Ọlọ́run jẹ́ kó di mímọ̀ pé dandan Dáfídì náà ni wọ́n ṣe kiri o, ni wọ́n pè wá láti wá ṣe kiri, láti wá dọ̀rọ̀ lórí. Òun lòun fẹ́, òun lòun yàn, òun ni tòun tí ó sì ṣe tóun fẹ́. Gẹ́gẹ́ bí èmi àti ẹ̀ náà, ọ̀pọ̀lọpọ̀ ni àwọn ìgbésẹ̀ táwọn yẹn ti gbé nípa ẹnì kọ̀ọ̀kan wá wípé kí ni kò sí tọ́jọ́ ọ̀yẹ ìyẹ lẹ́ni tó yẹ kó rògò, lẹ́ni tó yẹ kó ṣe rere, ṣùgbọ́n Ọlọ́run ló gba gbogbo ògo, ló gba gbogbo agbára, ló gba gbogbo ìjọba, ló fi tóbi rẹ̀ hàn ní gbogbo ọ̀nà láti rí wípé kí ni èmi àti ẹ àyè yọlẹ̀ fún wa láti lè mọ dúpẹ́ ní gbogbo ọ̀nà. Àǹfààní wà fún wa láti lè mọ láti débi tí a dé yìí. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni èmi àti ẹ kò bá ti ní àǹfààní kankan láti débi tí a dé yìí. Wọ́n lẹ́sẹ̀ Dáfídì, Dáfídì wá o. Samuel padà dọ̀rọ̀ lórí Dáfídì lórí. Àwọn ẹ̀gbọ́n yòókù wọn yanu pé bó jẹ́ pé àbíkẹ́yìn ló ṣe kiri, bí wọ́n ṣe wọ́n sọ pé ta ni wọ́, ta ni bàbá rẹ̀, ta ni ìyá rẹ̀, bí wọ́n ti gbé mọ̀. Ṣùgbọ́n Ọlọ́run kò wo títí wọn, títí wọn ni wọ́n sọnù gẹ́gẹ́ bí ènìyàn. Ọlọ́run jẹ́ kó di mọ̀ pé ó ní ìyá kò níyà o, ó jẹ́ ìbẹ̀bẹ̀ ìyá àti àwọn òbí rẹ̀ wọ́n jẹ́ àwọn òjé yẹn, ṣùgbọ́n òun lòun fẹ́, èmi ló fẹ́, ìwọ ló fẹ́, ó sì kíni, ó sì dẹ́mi àti ẹ̀ láàrin. Kò sí nǹkan tí wọ́n lè ṣe sí i. Abájọ tó sọ pé ó tẹ́tẹ́ bòjẹ́ síláàdù mi lójú àwọn ọ̀tá mi, ó dúró lé mi lórí, aago mi sì kún àkùnwọ́ sílẹ̀. Kò sí nǹkan tí wọ́n lè sọ pé Ọlọ́run ló ṣe kí ni, ló gbé ọ̀gá, Ọlọ́run ló gbé mi ga, Ọlọ́run ló fà ìgbà mi, Ọlọ́run ló fà ìgbà ọ láti mọ ṣe, láti mọ tayọ. Táyì pé tí ènìyàn bá ní kò sí àyè kankan tí wọ́n fẹ́ ni pé kó jẹ́ ohun ìnusẹ̀ fún àwọn, tí wọ́n fẹ́ ni pé kí n jẹ́ ohun ìnusẹ̀ fún wọn. Ṣùgbọ́n Ọlọ́run ló sọ pé kò sí tọ́jọ́ orí lòun sọ pé ìmọ̀ jẹ́ orí, ló sọ pé ọmọ jẹ́ títà, ló sọ pé ìmọ̀ jẹ́ ọmọ jẹ́, kálukú ọmọ jẹ́ láàyè wa. Ó sì mú wa jí orí yẹn, ó sì mú wa rógolo gbogbo ìlàkàkà àwọn ènìyàn wípé ká jẹ́ nìrẹ, ó sọ dasán. Ìyẹn ní kọ́kọ́ ó yọ síwájú kó wá di kó wá di bíbáyìí náà, èyí báyìí náà tó wo ohun tó ṣẹlẹ̀ kó tó kan ti Gólíátì, ẹ̀gbọ́n rẹ̀ náà ti dojú kọ pé kí ló wá wá, kí ló ṣe, kí ni bàbá tá sùn àfi tó rẹ̀ kankan. Dáfídì sọ bí kí ni, ṣé òun ti kọjá àyè òun ni? Èyí bá kọ́ bàdí pé láàrífín Dáfídì ṣe kí ni, ó kúrò níbi tẹ́ ẹ̀gbọ́n rẹ̀ wà, ó lọ sí ọ̀nà ibi tó farapamọ́ sí ibi tẹ́ ẹ̀gbọ́n rẹ̀ wà láti lọ wádìí pé kí ni tí ìṣẹ̀lẹ̀ wà tí wọ́n ṣàlàyé fún ọjọ́ kó dimọ̀ pé òun lọ kojú rẹ̀ ní orúkọ Olúwa àwọn ọmọ ogun. Èmi àti ẹ lónìí, nítorí pé gbẹ́kẹ̀lé Ọlọ́run, nítorí pé mo gbẹ́kẹ̀lé, nítorí pé ẹnì kọ̀ọ̀kan afọlọ́run ṣe àgbà àti gbẹ́kẹ̀lé wa ló jẹ́ ká borí, ló jẹ́ kọ́lọ́run kó mọ ìyà kó mọ ṣẹ́gun fún wa. Tó bá jẹ́ pé kí ni Kì í ṣe Ọlọ́run lọ gbẹ́kẹ̀ ló gbójú jáde pé Ọlọ́run ló ké pè ní pé nǹkan mi lọ́ba mọ́ra ni lọ́ba mú mọ́ ló mú mọ́ra tó fi ń ṣàgbára ẹni ó ṣe kógo ṣe gbé ọ lọ. Èmi tipẹ́tipẹ́ ògùn ọba ṣe gbé mi lọ tipẹ́tipẹ́, ṣùgbọ́n torí pé Ọlọ́run ló jẹ́ agbára àti okun fún mi, ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun àti Ọlọ́run yìí lèmi ṣe kíni mo fi ń rìnrìn àjò mi ló fi ń rìnrìn àjò rẹ lọ́fà tí èmi àti ẹnì kọ̀ọ̀kan wa fi jẹni tó ń ṣe kíni o tí àyọ̀ pé ń yọ sílẹ̀ fún lójoojúmọ́. Gòlíátì pẹ̀lú gbogbo òkú wa mọ́ra rẹ̀, á rí wípé kíni kò lè borí Dáfídì, ṣùgbọ́n Dáfídì ṣẹ́gun rẹ̀. Gbọ́, Dáfídì kò ní àdá, kò ní ọkọ́, kò ní kankan lẹ́yìn kànákànná yẹn, ṣùgbọ́n ó padà dé orí Gòlíátì nítorí pé kíni Ọlọ́run jà fún ní gbogbo ọ̀nà. Ọlọ́run sì kíni ó jà fún. Ìgbà tí wọ́n bá yà, tí wọ́n bá fi àwòrán Dáfídì hàn, Dáfídì kò dé orúnkún Gòlíátì. Ẹsẹ̀ Gòlíátì kan lásán ó ti ju Dáfídì nìkan lọ, ṣùgbọ́n pẹ̀lú síbẹ̀síbẹ̀ Dáfídì ṣe kíni o, ó ṣẹ́gun Gòlíátì. Èmi àti ẹ lónìí, gbogbo ìṣẹ́gun tá a ní, gbogbo ìgbéga tá a ní, gbogbo ìdáláyè tá a ní, kì í ṣe torí pé kí ni ẹnikẹ́ni nínú wa ọgbọ́n ju àbí olóyè àbí onímọ̀ ju àwọn tí wọ́n ń dojúkọ wa lọ. No, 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 no. Ọlọ́run ló fi oore ọ̀fẹ́ àtàánú gbá ẹnì kọ̀ọ̀kan wa tó sì fún wa ní ìṣẹ́gun lórí wọn. Nítorí pé kí ni ẹnì kọ̀ọ̀kan wa gbàgbọ́, agbẹ́kẹ̀lé, a sì dúró lórí ìfẹ́ rẹ̀, a sì dúró rẹ̀. Nítorí pé kí ni ẹnì kọ̀ọ̀kan wa òun là ń ké pè láàárọ̀, lọ́sàn-án, lóru, láì mú nǹkan mímọ́ lójú kó ṣe kí ni kó fàyè yìí gbà wá láti mọ̀ fún wa ní ìṣẹ́gun lórí gbogbo àwọn ayọ̀lẹ́nu, àwọn apọ́n lójú, àwọn agbógun tì ní èmi àti ẹ náà. So fún ìdí èyí, ọ̀tọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa láti lè yin Ọlọ́run lógo, ọ̀tọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa láti lè gbé Ọlọ́run ga àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí pé agbára kọ́, ìmọ̀ kọ́, òye kọ́, Ọlọ́run sì kí ni o lọ́jà fún ẹnì kọ̀ọ̀kan wa débi tàdé lónìí. Àwọn ọ̀rọ̀ àwọn sọ fún wa nínú ọ̀sẹ̀ tó lọ wípé kí ni mo jẹ́ ẹni tó ṣe kí ni o tó ń fọ̀ dídògo, mo jẹ́ ẹni tó ga, mo jẹ́ ẹni tó ṣe rere, nítorí pé kí ni Ọlọ́run gbà mí, nítorí pé Ọlọ́run dá mi láre. Kì í ṣe nítorí pé mo lágbà, kì í ṣe pé mo gbọ́, kì í ṣe pé mo lóye. Mo jẹ́ tó ṣe kí ni tó ń tinú ògo bọ́dọ̀ ògo, tó tinú gbéga bọ́dọ̀ ga. Kò sí ìdàdúrà àbí ìdíwọ́ kan fún mi láti mọ ṣe rere mọ́, nítorí pé kí ni Ọlọ́run jà fún mi, Ọlọ́run ṣẹ́gun fún mi. Ọlọ́run tó wá ṣe léyìí, kí ló tọ́ sí? Kò sí ohun méjì tó pé ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ká yìn ín lọ. Nítorí pé ohun tó béèrè lọ́wọ́ náà ni pé ká sì mọ dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ká sì mọ ìyìn láì sinmi àti lásán rẹ̀ nínú ohun gbogbo àti nípò kípò tá a bá wà. Ìpè tí ó bá sí tọlọ́run ni, ta ni èmi, ta ni ìwọ níwájú gbogbo àwọn ẹ̀mí búburú yìí? Agbára wo la lè fi kojú wọn? Ọgbọ́n àti ìmọ̀ la lè fi kojú wọn láì ṣe Ọlọ́run? So ọ̀tọ̀ ọ̀yẹ́ fún èmi àti ẹ láti kí bàbá yẹn. So fún ìdí èyí, bá a ṣe lọ láti lọ yin Ọlọ́run lógo yẹn fún gbogbo àwọn oore tó ṣe inú ayé wa, fún àwọn ogun tó ṣe fún wa ní gbogbo ọ̀nà, ní orúkọ rẹ̀, fi ayọ̀ àti dúdúdùn fi yin bàbá yẹn, fi aráyá tó ga jùlọ fi yin bàbá yẹn. Má wo ìlà kọjá rẹ. Gbọ́, mò ń tẹnumọ́ nígbà gbogbo, má wo ìlà kọjá rẹ. Máa rántí wípé Ọlọ́run fúnra ẹ̀ ti sọ wípé kiri ní ipòkípò ìtàbá wà nínú ohunkóhun tá a bá bára wa, kásẹ̀ kí ni kásà tí mo dúpẹ́ sá lọ́wọ́ wọn Ọlọ́run alààyè. Kì í ṣe pé kò mọ ti ṣe, ó mọ ti ṣe, ó sì mọ ìgbésẹ̀ tuntun láti gbé. So títí èmi ni láti mọ yìí, títí èmi láti mọ yìí nígbà gbogbo. Ìtòsí ni náà, má jẹ́ kí n tó níyẹn kó ṣe kí ni kó jọ lójú débi pé kí lásìkò àti ìyẹn Ọlọ́run pé kò sí kí ni kò ọ̀ráyè fún ó yín pẹ̀lú ayọ̀ tó ga, pẹ̀lú ayọ̀ tó sanra, pẹ̀lú ìdùnnú, pẹ̀lú gbàgbọ́ tó múnádóko, pẹ̀lú ọkàn kan, pẹ̀lú ìfẹ́, pẹ̀lú ìtara tó ga jùlọ. Ó sì rí i pé Ọlọ́run títóbi àtàgbà yóò tún mọ̀ fi hàn bó ṣe fi hàn nínú ayé rẹ̀, tinú ayé mi, nínú ayé nìkọ̀ọ̀kan wa. Yóò tún mọ̀ jà fẹ́ nìkọ̀ọ̀kan wa bó ṣe jà fẹ́ nìkọ̀ọ̀kan wa lọ. Yóò tún mọ̀ gbẹ́ nìkọ̀ọ̀kan wa bó ṣe gbẹ́ nìkọ̀ọ̀kan wa lọ. Bí a ṣe ń tẹ́, bá a ṣe ń yan Ọlọ́run yìí, bá a ṣe ń gbéga, bá a ṣe ń fọpẹ́ àtìkù fún nígbà gbogbo ọjọ́ gbogbo, júdà tí ẹnì kọ̀ọ̀kan wa àtẹni tó bẹ̀ sí ní rí ìyanu gbà, tó bẹ̀ sí rí ojú Ọlọ́run, tó bẹ̀ sí rí ìṣẹ́gun lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà nípa agbára àti rẹ̀ fàtà náà tó ga jùlọ. Àyọpẹ́ àtẹni tó lógo jùlọ ó sì bẹ̀ sí jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa ní gbogbo ọ̀nà láti mọ̀ fi gbọ́ Ọlọ́run ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ẹ ṣé ààyè ọpẹ́ yọ, ọba ayérayé, ẹ̀rù jẹjẹ ọba àgbà o. Ẹ ṣé ààyè ọpẹ́ yọ, àtóbi.
Jùlọ o. Ẹ ṣé, ààyè ọpẹ́ yọ o. Mo gbé ọ ga, ààyè ọpẹ́ yọ fún mi láti lè mọ yìn ọ́ lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí àjò mi gbogbo, lórí aya, lórí ọmọ. Ògo, ìyìn, ọlá ní forúkọ rẹ, bàbá rere o. Ẹ ṣé, ààyè ọpẹ́ yọ, àtóbi jù, bàbá rere. Ẹ ṣé, ààyè ọpẹ́ yọ, ẹ̀rù ọba àwọn ẹ̀rù o. Ẹ ṣé, ààyè ọpẹ́ yọ o. Mo yìn ọ́ lógo, bàbá o, pé ààyè ọpẹ́ yọ fún mi láti mọ jó, láti mọ ròyìn títóbi rẹ wípé ìwọ nìkan lálágbára jùlọ, ọba tó ń gbani, tó ń lani, tó ń gbé ní ró. Mo yìn ọ́ lógo, bàbá rere, pé ààyè ọpẹ́ yọ o. Mo gbé ọ ga o ní gbogbo ọ̀nà wípé o ṣé o, pé ààyè ọpẹ́ yọ. Mo júbà rẹ, mo yí ká sọ́tún, yí ká sósì wípé o ṣé o, pé ààyè ọpẹ́ yọ o. Ayérayé bàbá àgbà, ògo, ìyìn, ọlá ní fún ọ wípé ààyè ọpẹ́ yọ. Kábíyọ̀kòsí bàbá, ìwọ lóníṣẹ́ ìyanu, dàńsákì rẹ Olúwa, títí láéláé lèmi yóò máa yìn ọ́ lógo. Kábíyọ̀kòsí bàbá ayérayé, ìwọ ni oníṣẹ́ ìyanu. Dàńsákì rẹ ológo jùlọ o. Títí ayọ̀ lèmi yóò máa gbé ọ ga. Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run ayérayé ní gbogbo ọ̀nà, ó mà ṣe o. Àní bàbá, kábíyọ̀kòsí bàbá, ìwọ ni oníṣẹ́ ìyanu, dàńsákì rẹ àtóbi jùlọ. Ògo, ìyìn, ọlá ní fún ọ. Kábíyọ̀kòsí bàbá rere, ìwọ nìkan mọ̀ ní oníṣẹ́ ìyanu, dàńsákì rẹ àtóbi jùlọ o. Títí láyọ̀ lèmi yóò máa gbé ọ ga. Àánú máa ló ń sọ̀rọ̀, bàbá, agbára mi mọ̀ kọ́ o, ògo ni fún ọ. Ó mọ rírì rẹ láyé mi, ogun tó ṣẹ́ fún mi lójú oorun, ogun tó ń ṣẹ́ fún mi lójú ayé, ogun tó ń ṣẹ́ fún mi nínú àjò mi gbogbo, ogun tó ń ṣẹ́ fún mi nínú ìwọlé ìjáde mi o, ogun tó ń ṣẹ́ fún mi láti ọ̀nà jíjìn tàbí títòsí wá. Bàbá rere o, mo mọ rírì rẹ, èmi gbé ọ ga o. Ayérayé. Kábíyọ̀kòsí bàbá, ìwọ ni oníṣẹ́ ìyanu, dàńsákì rẹ àtóbi jùlọ o. Títí láyọ̀ èmi yóò máa gbé ọ ga.
Alátìlẹ́yìn mi ò bàbá ó mọ̀ ṣe. Alátìlẹ́yìn mi ò ayérayé, mo gbé ọ ga o. Alátìlẹ́yìn mi ò, ọpẹ́ ìyìn ògo ni mo mú wá fún ọ. Ìwọ ló gbé mi ga o, ìwọ ló ṣe mí lógo, ìwọ ló sọ̀rọ̀ mi dayọ̀ tí ọ̀tá kò fi lẹ́nu ọ̀rọ̀ láyé mi o. Ó ṣé bàbá rere. Hey, alátìlẹ́yìn mi o, bàbá mo yìn ọ́. Hey, alátìlẹ́yìn mi o, bàbá mo gbé ọ ga o. Alátìlẹ́yìn mi o, ògo ìyìn ọpẹ́ mi mọ̀ rè. Ìwọ ló dá mi láre o, ìwọ ló gbórí mi sókè, ìwọ ló sọ̀rọ̀ mi dayọ̀, ìwọ ló ṣe ìyanu tó ga láyé mi o. Ní gbogbo ọ̀nà tọ́rọ̀ mi fi já sọpẹ́. Alátìlẹ́yìn mi ògo ìyìn ọpẹ́ ni fún ọ. Alátìlẹ́yìn mi ò, ìyìn ògo ọlá ni fún ọ o. Lórí ayé mi o, lórí iṣẹ́ mi o, lórí oore ọ̀fẹ́ tí mo rí gbà lọ́dọ̀ rẹ. Alátìlẹ́yìn mi ò, ògo ìyìn ọlá ni fún ọ. Ìwọ ló ṣe mí lógo o, ìwọ ló dá mi láre o, ìwọ ló mú mi rọ́jú rere rẹ o, ìwọ ló gbà mí là ní gbogbo ọ̀nà tọ́rọ̀ mi fi já sọpẹ́ o. Àtìlẹ́yìn mi ò, ọba àwọn ọba, mo gbé ọ ga. Alátìlẹ́yìn mi ò, Olúwa àwọn olúwa, èmi yìn ọ́ lógo. Alátìlẹ́yìn mi ò, arúgbó ọjọ́, ọpẹ́ ìyìn ọlá ni fún ọ. Alátìlẹ́yìn mi ò, èmi kan sára sórúkọ rẹ, bàbá rere o. Ìwọ ló kọ́ mi yọ o, ìwọ ló gbà mí là o, ìwọ ló sọ ọmọ bí dasán lórí ayé mi o, lórí iṣẹ́ mi o, lórí ilé mi o, lórí aya àtọmọ o, tọ́rọ̀ mi fi já sí ẹ̀rí ògo tó tayọ tó ga jù lọ, ò ṣé bàbá rere. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba pátá pátá pátá. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba o. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀ ayérayé. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba o. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀. Àlọ́ba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba ni ọ́. Ọba ayérayé, arúgbó ọjọ́. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba mọ̀ ní ọ́ o. Ẹ̀rù jẹjẹ, èmi tó ń jẹ́ èmi ni o. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀, ó ṣé alánà mi o, olóore mi o, Olùgbàlà mi o, àtìlẹ́yìn mi o, bàbá àgbà o. Ìyìn yẹ ilé rẹ o, Jésù. Ìwọ ló sọ̀gùn ayé mi dàlà ìlágbára. Ògo yẹ ilé rẹ o, Jésù. Ìwọ ló sọ̀gùn ayé mi dàlà ìríṣẹ́ ṣe. Ìyìn yẹ ilé rẹ o, Jésù. Ìwọ ló sọ̀gùn ayé mi dàlà ìlágbára o. Ògo yẹ ilé rẹ o, Jésù. Ìwọ ló sọ̀gùn ayé mi dàlà ìríṣẹ́ ṣe. Olúwa mi ṣeun o, Olúwa mi ṣe púpọ̀, Ọlọ́run mi ṣeun o, Ọlọ́run mi ṣe púpọ̀, mo gbé ọ̀gá bàbá, torí pé ẹ ṣé. Mo gbé ọ̀gá bàbá, torí pé ẹ ṣé. Olúwa mi ṣeun púpọ̀, Ọlọ́run mi ṣeun gan o. Olúwa ò ṣe púpọ̀, Ẹlẹ́dàá ò ṣe gan o. Èmi ń gbé ọ̀gá bàbá, wípé ẹ ṣé. Mo gbé ọ̀gá bàbá, wípé ẹ ṣé. Bàbá onítọ́jú ènìyàn, sàárà rẹ̀ mọ̀ rẹ̀ o. Jésù onítọ́jú ènìyàn, sàárà rẹ̀ mọ̀ rẹ̀ o. Bàbá onítọ́jú ènìyàn, ògo ìyìn ọpẹ́ ni fún ọ bàbá àgbà. Jésù onítọ́jú ènìyàn, mo yìn ọ́ lógo, mo gbé ọ ga fún títóbi rẹ láyé mi. Bàbá onítọ́jú ènìyàn, ògo ìyìn ọlá ọpẹ́ ni fún ọ o. Jésù onítọ́jú ènìyàn, mo gbé ọ ga fún títóbi rẹ láyé mi lójoojúmọ́. Bàbá onítọ́jú ènìyàn o, hallelujah, ògo ni fún ọ. Jésù onítọ́jú ènìyàn, Hosanna sí ọ, ọba ayérayé. Gbogbo ayé gbé Jésù ga o, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga o, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba àwọn ọba. Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba. Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga o, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga o, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá.
Ṣe lọ́ba àwọn ọba. Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba. Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba. Hallelujah mẹ́ta ò mọ̀ tó. Hallelujah méje ò papọ̀jù. Hallelujah mẹ́ta kò mọ̀ tó rárá. Hallelujah méje kò mọ̀ papọ̀jù. Oore tí bàbá ṣe nínú ayé mi. Hallelujah méje ò papọ̀jù. Rárá, rárá. Hallelujah mẹ́ta ò mọ̀ tó rárá. Hallelujah méje ò papọ̀jù. Hallelujah mẹ́ta ò mọ̀ tó rárá o. Hallelujah méje ò papọ̀jù. Oore tí bàbá ṣe nínú ayé mi. Hallelujah méje ò papọ̀jù. Ẹ bá mi yìn Olúwa, ẹ bá mi yìn Olúwa, ẹ̀yin ènìyàn gbogbo, ẹ bá mi yìn Olúwa. Oore tó ṣe fún mi lójoojúmọ́ o. Fún àánú oore ọ̀fẹ́ tí mo rí gbà lọ́dọ̀ rẹ̀ nígbà gbogbo. Ẹ bá mi yìn Olúwa, ẹ bá mi gbé Jésù ga, ẹ bá mi fọpẹ́ fún o. Gbogbo ènìyàn pátá, ẹ bá mi yìn Olúwa. Ní gúúsù láríwá, nílà oòrùn, níwọ̀ oòrùn, igun mẹ́rin àgbáyé pátápátá. Ẹ bá mi yìn Olúwa, ẹ bá mi gbé Jésù ga, ẹ bá mi fọpẹ́ fún ọ. Gbogbo ènìyàn pátá, ẹ bá mi yìn Olúwa. Ọba tó gbà mí là, ọba tó ń ṣe mí lógo, ọba tó ń bùkún mi, òun ló sọ̀rọ̀ mi dayọ̀, òun ló ń ṣe tèmi ní rere lójoojúmọ́. Gbogbo ìmọ̀ ibi, ète ibi, òun ló bàjẹ́ lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí ilé mi, lórí aya, ọmọ àtohun gbogbo tí ń ṣe tèmi pátápátá o. Ẹ bá mi yìn Olúwa, ẹ bá mi gbé Bàbá ga, ẹ bá mi fọpẹ́ fún, ẹ bá mi júbà rẹ̀, gbogbo ènìyàn pátá, ẹ bá mi yìn Olúwa. Sára rẹ̀, òṣùbà rẹ̀, sára rẹ̀, òṣùbà rẹ̀, ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ ràn rẹ̀ o. Sára rẹ̀ bàbá o, òṣùbà rẹ̀ ọmọ. Sára rẹ̀ bàbá o, òṣùbà rẹ̀ ọmọ. Ẹ̀mí mímọ́ mẹ́ta lọ́kan, sára rẹ̀ mọ̀ rẹ̀ o. Sára rẹ̀ bàbá àgbà, òṣùbà rẹ̀ ọmọ o. Sára rẹ̀ bàbá o, òṣùbà rẹ̀ ọmọ. Ẹ̀mí mímọ́ mẹ́ta lọ́kan, sára rẹ̀ mọ̀ rẹ̀ o. Sára rẹ̀ arúgbó ọjọ́, òṣùbà rẹ̀ Ọlọ́run lálẹ́. Sára rẹ̀ arúgbó ọjọ́, òṣùbà rẹ̀ Ọlọ́run lálẹ́. Atóbi jù ọba ayérayé o, sára rẹ̀ mọ̀ rẹ̀ o. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí láéláé. Èmi fọpẹ́ f'Olúwa àwọn olúwa o, torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí láéláé. Mo rọ́wọ́ rẹ̀ láyé mi, mo rí o, mo rí o, mo rí iṣẹ́ rẹ̀ láyé mi, mo rí o, mo rí o, bí mo tilẹ̀ kéré, ó fàánú gbà mí o. Ó ṣé o, Olúwa, bí mo tilẹ̀ kéré, ó fàánú gbà mí o. Ó ṣé o, ó tóbi jùlọ. Mo rọ́wọ́ rẹ̀ láyé mi o, mo rí o, ayérayé bàbá, mo rí iṣẹ́ rẹ̀ láyé mi o, ní rere mo rí o, á tóbi jùlọ. Èmi rọ́wọ́ rẹ̀ nínú iṣẹ́ mi o, bàbá, mo rí o, tó ṣohun ìyanu ńlá. Mo rí títóbi agbára rẹ̀ nínú iṣẹ́ mi o, mo rí o, tó ń ṣiṣẹ́ mi lógo. Bí mo tilẹ̀ kéré, ó fàánú gbà mí o. Ó ṣé o, bàbá rere o, bí mo tilẹ̀ kéré, ó fàánú gbà mí o. Ó ṣé o, olóore ọ̀fẹ́ jùlọ bàbá. Mo rọ́wọ́ rẹ, mo rí ọwọ́ rẹ o, mo rí o, mo rí o, nínú ayé mi, nínú iṣẹ́ mi, nínú ilé mi, nínú ayé aya àtọmọ mi o. Mo rọ́wọ́ rẹ tó ṣòun ńlá o, bàbá àgbà o, ẹlẹ́rù nìyí. Mo ríṣẹ́ rẹ ní rere o, nínú ayé mi o, nínú iṣẹ́ mi o, lójoojúmọ́ fún rere o. Bí mo tilẹ̀ kéré, ó fàánú gbà mí o. Ó ṣé o, ọba títí láé. Bí mo tilẹ̀ kéré, ó fàánú gbà mí o. Ó ṣé o, á tóbi jùlọ. Bí mo tilẹ̀ kéré, ó fìfẹ́ gbà mí o. Ó ṣé o, ọba ayérayé. Bí mo tilẹ̀ kéré, ó fàánú gbà mí o. Ó ṣé o, ẹ̀rù jẹjẹ o. Alátìlẹ́yìn mi o, bàbá o ṣé. Àfinimọ̀nà mi o, bàbá mo dúpẹ́. Olùtọ́ni mi lọ́jọ́ gbogbo, bàbá mo yìn ọ́ lógo. Ìwọ ló gbé mi ga o, ìwọ ló sọ̀rọ̀ mi dayọ̀, ìwọ ló dá mi láre o, tí kò jẹ́ kí mọ̀ bí kò jọ lórí ayé mi. Àtìlẹ́yìn mi ò bàbá, mo gbé ọ ga o. Àtìlẹ́yìn mi ọpẹ́, ìyìn ògo ni fún orúkọ rẹ. Àtìlẹ́yìn mi ògo, ọpẹ́ mi mọ̀ retí mo mú wá fún ọ o. Ìwọ ló ṣáájú mi lọ o nínú ìrìnàjò mi gbogbo o, Ìwọ ló pa gbogbo tí ń ṣebi mọ́ kúrò lọ́nà mi o. Ìwọ ló jó gbogbo tí ń ṣe iṣẹ́ ọ̀tá gbogbo run o. Ìwọ ló mú mi dé èbúté ayọ̀ láyọ̀ àtàlàfíà. Àtìlẹ́yìn mi ọba, mo yìn ọ́ lógo. Àtìlẹ́yìn mi bàbá, ọpẹ́ ńlá ni mo mú wá fún ọ o. Àtìlẹ́yìn mi ò, ìyìn ńlá ni mo mú wá fún ọ o. Ìwọ tó ń gbé mi ró nígbà gbogbo, ọpẹ́ ìyìn ògo mímọ́ rẹ tí mo mú wá fún ọ. Ìwọ ló jà fún mi o, ìwọ ló ṣẹ́gun fún mi o, ìwọ ló sọ̀rọ̀ mi dayọ̀, ìwọ ló sọ gbogbo ìmọ̀ mi dasán lórí ayé mi, lórí iṣẹ́ mi, ògo ọlá, ọpẹ́ mi mọ̀ rí fún ọ, bàbá rere. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi jùlọ ní àwọ̀, Ọlọ́run bàbá àgbà mọ́ ní ọ́. Ayé kò mọ̀ gbà ọ́ rárá rárá o. Ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run kò gbà ọ́ rárá rárá o. Ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ o. Ọlọ́run tó tóbi ni ọ́ o. Ọlọ́run bàbá, bàbá rere, bàbá àgbà ni ọ́ o. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó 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 tóbi jùlọ o. Ọlọ́run bàbá, bàbá àgbà, ayé kò gbà ọ́ rárá o. Ó lọ fọ̀run ṣe ibùgbé, ọ̀run kò tún gbà ọ́ rárá o. Ó wá fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ o. Ọlọ́run tó tóbi jùlọ ni ọ́ o. Ọlọ́run bàbá rere, bàbá àgbà. Ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá. Fún oore rẹ láyé mi lójoojúmọ́. Ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá. Fún ìrànlọ́wọ́ gbogbo ìgbà, ológo jùlọ, èmi yìn ọ́ lógo. Ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá. Alátìlẹ́yìn mi, olóore mi, olùrànlọ́wọ́ mi, gbọpẹ́ gbàyìn mi o. Ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá. Ìrànlọ́wọ́ ojoojúmọ́, ìgbéga ìgbà gbogbo, ọpẹ́ ìyìn mi mọ̀ rẹ o. Bàbá àmì o, ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá. Títí láì lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ, èmi yóò mọ̀ gbé ọ ga. Hallelujah o, ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá. Mo dúpẹ́, mo yìn ọ́ o, mo gbé ọ ga o, àtóbi jù bàbá rere, ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá. Gbangba gbangba, àkìkì tán àyìn tán ọba alágbára jùlọ.
Jọ̀rọ̀jọ̀rọ̀. Ìwọ lọ́lọ́run tó ti wà káyé tó wà, tó tún bẹ dìsìn, tó tún máa bẹ títí láíláí. Nígbà táyé kò ní sí mọ́, ó sì tún máa bẹ lọ nígbà gbogbo. Gbàgbàgbàgbà. Jọ̀rọ̀jọ̀rọ̀. Kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀ǹfẹ̀ fẹ̀ǹfẹ̀ tó dá ọ̀run, ìwọ lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀kòsí. Gbàgbàgbàgbà. Jọ̀rọ̀jọ̀rọ̀. Kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀ǹfẹ̀ fẹ̀ǹfẹ̀ tó dá ọ̀run, ìwọ lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀kòsí. Bàbá àgbà arúgbó ọjọ́ o, ìwọ ló yẹ láti gba ògo, ìwọ nìkan ló yẹ. Bàbá àgbà tóbi jùlọ o, ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ. Alágbára ńlá, ológo tó ní gbogbo ògo, mo kí ọ, kí ọ o. Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ. Ìbẹ̀rẹ̀, òpin, àárín ohun gbogbo pátápátá. Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ. Olùpèsè, olùbùkún, olùdániláre ní gbogbo ọ̀nà o. Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ. Ìwọ tó ń ṣí, tẹ́nikẹ́ni kò lè tì. Ìwọ tó ń tì, tẹ́nikẹ́ni kò lè ṣí rárá, rárá. Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ. Ṣebí ìwọ ló ń pa, tẹ́nikẹ́ni kò lè jí. Ìwọ ló ń jí, tẹ́nikẹ́ni kò lè pa. Alágbára jùlọ mọ̀ ní ọ́ o. Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ. Ìwọ lọba àwọn ọba tó gbà dọ̀bálẹ̀ gbogbo ọba pátápátá tí gbogbo àgbáyé kí ní kábíyọ̀kòsí o. Tí kò sẹ́nikẹ́ni tó lè sọ wípé kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ pẹ́ lọ́wọ́ kánrin kése. Bàbá rere o, ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ. Ìwọ la lágbára, Ọlọ́run àwọn ọmọ ogun tẹ́nikẹ́ni kò lè kò lójú débi pé wọ́n ṣẹ́gun rẹ̀ rárá, rárá. Alágbára jùlọ, bàbá rere o. Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ. Ṣebí ìwọ lọlọ́run ọ̀rọ̀ tó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ tí a fi ń pè ọ́ lọ o. Ọ̀rọ̀ rẹ ló tún bọlá fún lọ́pọ̀lọpọ̀ o. Ó jẹ́ olótìítọ́ sí gbogbo ọ̀rọ̀ rẹ. Orúkọ rẹ ni wọ́n bọlá fún tí ìgbà kí àbùkù kó kàn án rárá.
Bàbá rere o. Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ àjùlọ bàbá àgbà, olóore ọ̀fẹ́, ẹlẹ́rù nìyí, ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo. Mo yìn ọ́, mo ń gbé ọ ga fún gbogbo rere ayé mi lójoojúmọ́. Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ. Kò yẹ oṣó o, kò yẹ àjẹ́ o, kò yẹ emèrè, kò yẹ adáhunṣe, kò yẹ oníṣègùn, kò yẹ Sátánì, kò yẹ àrékérekè Sátánì, kò yẹ ìgbìmọ̀ bí o, kò yẹ babaláwo, kò yẹ àfà, kò yẹ ìmáàmù, kò yẹ dádàní, kò yẹ pásítọ̀, kò yẹ wòlíì, kò yẹ everybody, kò yẹ daddy, kò yẹ mummy o, kò mọ̀ yẹ èmi gangan. Ìwọ nìkan ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ nìkan ló yẹ, ìwọ nìkan ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ni mo ṣe sọ wípé mo yìn ọ́ lógo, Bàbá Ọlọ́run ògo. Mo yìn ọ́ lógo, ayérayé Ọlọ́run ògo. Mo gbé ọ ga, mo júbà rẹ o, ọba tó tóbi jùlọ, ìwọ lọlọ́run ògo. Mo yìn ọ́ lógo, Bàbá Ọlọ́run ògo. Mo kan sáárá sí ọ, mo sọ pé o ṣé bàbá mi o, Ọlọ́run ògo. Mo yìn ọ́ lógo, Bàbá Ọlọ́run ògo. Aláàánú mi olóore ọ̀fẹ́, ìbà rẹ ni mo ṣe o, Ọlọ́run ògo. Mo yìn ọ́ lógo, Bàbá Ọlọ́run ògo. Ní gbogbo ọ̀nà ìwọ lọba tó ń jà tó ń ṣẹ́gun fún mi. Mo júbà rẹ bàbá rere o, mo yìn ọ́ lógo, Bàbá Ọlọ́run ògo. Níwájú lẹ́yìn lọ́tùn lósì, ìwọ ló ń dáàbò bò mí tíbi kò fi bá mi rárá rárá, ò ṣé. Mo yìn ọ́ lógo, Bàbá Ọlọ́run ògo. Inú ìrìnàjò mi gbogbo, ìwọlé ìjáde mi, ìwọ ló jẹ́ kó já sí ìbùkún ire pẹ̀lú ẹ̀rí rere tó lógo nínú. Mo yìn ọ́ lógo, Bàbá Ọlọ́run ògo. Ilẹ̀kùn ìbùkún, ọ̀nà ìbùkún, ògo ìgbéga, ìwọ ló ṣí wọn sílẹ̀ fún mi pátápátá. Ó ṣé bàbá rere o. Mo yìn ọ́ lógo, Bàbá Ọlọ́run ògo. Agbára rẹ ni o, títóbi rẹ ni o, tí mo rí ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ àti tènìyàn gbogbo gbà nígbà gbogbo. Mo yìn ọ́ lógo, Bàbá Ọlọ́run ògo. Mo yìn ọ́ lógo, Bàbá Ọlọ́run ògo. Èmi gbé ọ ga o, ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Ó mọ̀ ṣe ọba àwọn ọba títí láé. Mo yìn ọ́ lógo, Bàbá Ọlọ́run ògo. Mo júbà rẹ, mo gbé ọ ga, mo sọ pé o ṣé, o ṣé o, ìwọ Ọlọ́run ògo. O, mo yìn ọ́ lógo, Bàbá Ọlọ́run ògo. Bí irun orí mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn Bàbá. Bí irun orí mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn Bàbá. Ó ṣé o, ṣé o, ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Ìwọ tó jẹ́rìí agbára ìwàláàyè rẹ lọ́tún nínú ìyìn ẹ̀kan nínú oṣù tí oṣù kẹsàn-án yìí, a mọ rírì rẹ la ṣe gbé ọ ga bàbá rere o. Bí irun orí mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn Bàbá. Bí irun orí mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn Bàbá. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Ó ṣé o, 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 ó ṣé o. Bí irun orí mi jẹ́ kìkì ahọ́n, kò mọ̀ tó láti yìn ọ́ bàbá rere. Bí irun orí mi jẹ́ kìkì ahọ́n, kò mọ̀ lè tó láti yìn ọ́ bàbá àgbà o. Mo ṣe ké tantan wípé ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Fún ìjọba rẹ tó jókòó gùn wá láàrin wa fún rere o. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Fún iná ẹ̀mí mímọ́ rẹ tó mú kó rìn láàrin wa nínú ìyìn ẹ̀kan láàrin oṣù yìí. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Fọwọ́ tún agbára rẹ, èyí tí wọ́n nà jáde láti ṣe bẹbẹ tó lógo jùlọ láyé ẹnì kọ̀ọ̀kan wa o. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Tí gbogbo agbára rẹ, àwa dẹni tó bẹ̀rẹ̀ sí níbí ògo tó ga tó tóbi jùlọ, àánú oore ọ̀fẹ́ lẹ́nì kọ̀ọ̀kan wa rí gbà, a gbé ọ ga. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Bí irun orí mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn Bàbá. Bí irun orí mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn Bàbá. Ó ṣé o, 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 ó ṣé o. Ó ṣé o, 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 ó ṣé o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́, agbára Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà kọ́nà mi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, agbára Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà kọ́nà mi, tí gbogbo tọ́lọ̀ fi ń jọ́lọ̀ ní gbogbo ọ̀nà ni. Tí gbogbo agbára tó wà ní ìkáwọ́ Jésù sí, ó yá kọ́nà mi mọ́ jò lódidi láìsí mi lásàrẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, agbára Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà kọ́nà mi lórí kò sì mọ́ jò.
Àní kó mi lóko sì mọ́jọ pẹ̀lú agbára tó ga tó bí ẹjọ́ lẹ́gbẹ́ tó lójúmọ́ tí gbogbo tọ́lọ̀ fi jọ́rọ̀ ní gbogbo ọ̀nà ni tí gbogbo agbára yàtọ̀ tó wà ní kàwọ́ Jésù Kristi ya kó mi lóko sì mọ́jọ, ya kó mi lóko sì mọ́jọ. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, agbára Ọlọ́run, ya kó mi lódìdí mọ́jọ, ya kó mi lódìdí mọ́jọ, ya kó mi lódìdí mọ́jọ, ya kó mi lódìdí ní gbogbo àní mo fẹ́ nínú ayé mi o, láti mọ pọ̀ ní ọgbọ́n, láti mọ pọ̀ ní ìmọ̀, láti mọ pọ̀ ní òye, láti mọ pọ̀ ní ìmísí ọ̀run àtúkọ̀, ya kó mi lódìdí mọ́jọ, ya kó mi lódìdí mọ́jọ. Iná Ẹ̀mí Ọlọ́run yẹn, agbára, ya kó mi lóko sì mọ́jọ, ya kó mi lódìdí mọ́jọ, ya kó mi lódìdí mọ́jọ, ya kó mi lódìdí mọ́jọ ní orúkọ ti Jésù Kristi. Ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, ní ìmísí àtàgbà, ya kí tó àmọ́ pọ̀ sí, ya kí tó àmọ́ tayọ sí, ya kí tó àmọ́ pọ̀ sí, kí tó àmọ́ ní orúkọ iná ìmọ̀ kún ayé mi lódìdí, agbára kún ayé mi lódìdí, iná ìmọ̀ kún ayé mi, agbára kún ayé mi lódìdí orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run kún ayé mi lódìdí. Agbára Ọlọ́run kún ayé mi lódìdí. Mọ́ jò lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tọ́lọ̀ fi ń jẹ́ Ọlọ́run ni, tí gbogbo agbára yàtọ̀ wà ní kàwọ́ Jésù Kristi ni. Ọ̀yá ní ti tayọ kí tó àmọ́ tayọ nínú bíbí ògo, kí tó àmọ́ tayọ nínú ṣíṣe rere ìtòlógo jùlọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run kó mi lódìdí tí gbogbo agbára tó ga jọ tó mi lágbé látòkè látòkè mímọ́ wa. Ẹ̀yà kó agbára Ọlọ́run kó mi lódìdí tí gbogbo agbára tí kò lè gbé tó dùn ní orúkọ Jésù Kristi. Àìpé agbára tọ́lọ̀ fi jọ́lọ́run ni àti gbogbo rẹ̀ tọ́lọ̀ fi jọ́jà gbogbo agbára tó bẹ ní káwọn Jésù. Ẹ̀yà kó mi náà ìmọ̀ Ọlọ́run kó mi agbára Ọlọ́run àìkú sí mọ́jọ lódìdí ní orúkọ Jésù. Ẹ̀yà kí mọ́jọ náà lódìdí ní orúkọ Jésù. Àìní gbogbo ọ̀nà tí a ti wá ní orúkọ Jésù. Àìkú tó àmọ́ bí ògo àti oore tó ga tó yọ ní orúkọ Jésù. Àìní gbogbo rẹ̀ àìní ní orúkọ Jésù. Ẹ̀yà àìní tó àmọ́ bí ògo ìtọ́ka tó yẹ tó lè gbé tó ní orúkọ Jésù. Àìní gbogbo ẹ̀yà kí tó àmọ́ pọ̀ sí ní ògo àti ní oríṣi ní gbogbo iṣẹ́ ní gbogbo nípa àti ìṣòro. Àìní pẹ̀lú agbára tó ga tó yọ tó lè gbé tó lè àti ìṣàgbọ́ Ọlọ́run aláyẹ. Àìní gbogbo agbára tó bẹ̀rẹ̀ kan ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àìní tó àmọ́ bí ògo tó ga tó yẹ tó lè gbé tó lè ní orúkọ Jésù. Àìní tó àgbẹ̀ láti mọ bí ògo àti mọ gbòòrò iṣẹ́ àti mọ tàbí orí tó mọ ògo ní orúkọ Jésù. Iná ẹ̀mọ́ Ọlọ́run aláyẹ, agbára Ọlọ́run àìní gbogbo ẹ̀yà kúrò mi lójijì mọ́ jòlójijì, àìní kúrò mi lójijì mọ́ jòlójijì, tí gbogbo ọ̀rẹ́ tó lọ fi jọ́lẹ̀, tí gbogbo apá tó lọ fi jọ́lẹ̀, iná ẹ̀mọ́ kọ́ ayé mi lórí kò sí mọ́ jọ́lẹ̀, tí gbogbo apá yàtọ̀ wà ní káwọn Jésù, àìní kúrò kọ́ ayé mi, agbára Ọlọ́run kọ́ ayé mi lórí kò sí mọ́ jọ́lẹ̀, tí gbogbo orúkọ Jésù. Àìní dúdú àti àìkí mọ́ bí àwọn ògo, àìkí mọ́ ti gbóòrò iṣẹ́, àìkí mọ́ pọ̀ ní ògo, àìní gbogbo ọ̀rọ̀ àìní orúkọ Jésù, àìkí mọ́ bí àwọn ògo tó àti kí tó mọ́ jáde ní orúkọ Jésù, àìkí mọ́ bí ògo tó ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àìkọ́nù mi lódìdí ní gbogbo ọ̀nà. Ẹ̀yà mọ̀ jò láìsí mi àṣàrẹ̀. Agbára Ọlọ́run àìkọ́nù mi lódìdí ní gbogbo ọ̀nà. Ẹ̀yà mọ̀ jò láìsí mi àṣàrẹ̀. Tí gbogbo agbára tó lọ fi ń jẹ́ Ọlọ́run ni, tí gbogbo agbára tó wà ní kàwé àti tó wà ní ẹ̀jẹ̀ rẹ̀ àti kọ́tà àjíǹde rẹ̀ ni. Ya kóòlù mi lódìdí, iná ẹ̀mọ́ rẹ̀ kóòlù mi lódìdí, agbára Ọlọ́run mọ̀ jò láìsí mi àṣàrẹ̀, láìsí mi àṣàrẹ̀ nígbà gbogbo. Ya gbogbo ilẹ̀kùn rẹ̀, ilẹ̀kùn ilẹ̀kùn ògo, ọ̀nà rẹ̀, ọ̀nà ògo, ya kó sínú kọ́mọ́ta ilẹ̀, ya kọ́ bẹ̀ sí fàyè gbà mí ju tàti wà lọ lọ́pọ̀lọpọ̀ ní gbogbo náà, láti mọ rógo, láti mọ ṣeré, láti mọ ní ẹ̀rí tó lógo tó ga jùlọ nígbà gbogbo ní ọ̀tun lójoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mọ́ Ọlọ́run kóòlù mi kò sí mọ́jú ní ti gbogbo agbára tó ká tó bẹ̀ tó lè gbé tó lójú wọn ìtọ́lọ̀ fi jọ́lọ̀ ní gbogbo ọ̀nà àti gbogbo agbára tó wà ní kàwé Jésù. Agbára kóòlù mi lójú yá mọ̀ ojú láti mẹ́sàn-án mọ̀ pọ̀ sí kòtò ẹgbẹ́ nígbà gbogbo ní orúkọ Jésù. Àti gbogbo agbára àti gbogbo ọ̀nà tó lọ fi jọ́lọ̀ àti gbogbo agbára tó wà ní kàwé Jésù àti ikú àtàjẹ́ rẹ̀ tó wà ní ikú àtàjẹ́ rẹ̀ àtàjẹ́ rẹ̀ ní orúkọ Jésù. Iná ẹ̀mọ́ Ọlọ́run alààyè, agbára yá kóòlù mi lódìdí, yá mọ̀ ojú lódìdí, yá kóòlù mi lódìdí, yá mọ̀ ojú lódìdí ní orúkọ Jésù Kristi. Yá gbogbo ọ̀nà eré àìní ọ̀nà ògo rẹ̀ bí akoto wà là fún mi, ṣe fún mi lọ. Gbogbo ilẹ̀kùn rẹ̀ lọ́kọ̀ yá akoto wá ṣí fún mi bó ṣe ṣí fún mi lọ. Àní ilẹ̀ akoto wá fa ìgbà mi tó ti gbà mí lọ láti mọ gbóòrò rẹ̀ ṣe, àní láti mọ orógo lọ, àní láti mọ ṣe, láti mọ lékèsà, láti mọ pẹ̀lú ògo lórí rẹ̀ pátá gbogbo ní orúkọ ti Jésù Kristi. Àní láti mọ gbàrí lọ́tún lósì ní gbogbo ọ̀nà, láti mọ tàbí ògo ní gbogbo ọ̀nà. Ilé mọ kọ́ ní mi lódìdí, ya mọ jòdìdí, kúrò mi lódìdí, àmọ́ jòdìdí, ilé mọ kúrò mi lódìdí, àmọ́ jòdìdí. Agbára kúrò mi àkóso mọ́jọ ní orúkọ Jésù, gbogbo ọ̀nà tí gbogbo àti ọ̀rọ̀ fi jọ́ lọ́rùn àti gbogbo ọ̀nà gbogbo agbára tó bá ní káwọn Jésù, ilé mọ kúrò mi lódìdí, ya mọ jòdìdí, kúrò mi lódìdí, àmọ́ jòdìdí ní orúkọ Jésù, ilé mọ kúrò mi àkóso mọ́jọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tí gbogbo agbára ayé àtọ̀run tó wà níkàáwọ́ Jésù Kristi, gbogbo ọ̀nà èyí tọ́lọ̀ fi jẹ́ Ọlọ́run tí ó fi sí àkàwé rẹ̀ ni, mo kún fún iná Ẹ̀mí Mímọ́ àtagbára Ọlọ́run alààyè. Ó ń jò láyé mi, ó ń kọ́nù mi, ó sì ń jò láyé mi lọ́pọ̀lọpọ̀ gidi gan, tó bẹ́ẹ̀ tí òṣèlú tí ó lẹ́gbẹ́ tó nákàwé ní gbogbo ọ̀nà gbogbo tí ń ṣe ògo mi nínú àtọ́gẹ́jọ, mo gbà padà, ó tẹ̀ mí lọ́wọ́. Gbogbo orin tá a ti jí lọ nínú ayé mi, Ó di dá padà fún mi láì kù síbi kankan tẹ̀lé-tẹ̀lé. Gbogbo àwọn ògo ìtọ́jẹ́ káwọn ará ìgbà ìtọ́jẹ́ kí wọ́n lè tún wọlé lónìí pátápátá, gbogbo ẹ̀ àìtọ́ fi kú ni títẹ̀ mi, ìtọ́jú ògo mi ni mo gba gbogbo ẹ̀ padà tẹ̀lé-tẹ̀lé láì kù síbi kankan. Gbogbo ọwọ́, gbogbo ẹsẹ̀ èyí tí wọ́n sọ pé àwọn ìgbésẹ̀ lé ògo àmọ́ gbọ́wọ́ lè kàn, wọ́n gbẹ dànù, wọ́n ti di gígé dànù láì kù síbi kankan ní gbogbo ọ̀nà. Àní mo bẹ̀rẹ̀ nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára Ọlọ́run alààyè. Mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo lò pẹ̀lú àwọn ẹ̀rí tó ga tó tẹ̀ tó lógo jọ tó lẹ́gbẹ́ tó lójúmọ́. Gbogbo ti jẹ́ tí gbogbo yẹn bẹ̀rẹ̀ sí ní báyọ̀ láti mọ ìyẹn lógo, láti mọ gbólóhùn aga pẹ̀lú mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà, agbára Ọlọ́run alààyè tó ga tóbi jọ ní gbogbo ọ̀nà, ó kún ayé mi, ó sì jó lódìdí, ó kún ayé mi, ó jó lódìdí, ó kún ayé mi lódìdí. Àní iná ẹ̀mí Ọlọ́run alààyè, agbára Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà, ó kún ayé mi, ó jó lódìdí. Àní orúkọ Jésù, ó kún ayé mi lódìdí pẹ̀lú agbára tó ga tẹ́lẹ̀ pé tó lódìdí, tó kọ́ àfijọ́ èyí tí kò sórí ìtàn tí kò sí wòtán ní orúkọ Jésù Kristi, tí gbogbo ọ̀nà tọ́lọ́run bá fi jọ́nà alágbára jùlọ ni, àti tí kò ní àkàlẹ̀ tí kò ní mẹ́tẹ́ni kò lè rí díẹ̀ ni, àti gbogbo agbára yàtọ̀ tó wà ní kàwé tá a fi gbé gàrí tá a fi lóko tó borí gbogbo àti agbára tó wà nínú ikú àti ajẹ́rẹ́ àti ẹ̀jẹ̀ rẹ̀ ni ní orúkọ Jésù. Ìdẹ́mọ̀ ó kọ́ ayé mi, ó sì jó lódìdí. Mo tún pọ̀ sí apàdà tó wà ní gbogbo ọ̀nà, gbogbo tí ṣe ògo mi pátá, àti gbogbo ọ̀nà pátá, ọjọ́ mi lọ pátápátá, àti gbogbo tí ọbẹ̀ tí mi lọ pátá, àti ojú padà fún mi orúkọ Jésù, kò sí mi kankan, àti gbogbo tí ṣe àwọn ẹ̀tọ́ àti ìrìbó àti gbẹ́sẹ̀ lé rẹ̀, gbogbo tí ṣògo àwọn ará ìgbà tó kúrò tí wọ́n fi kúrò tí gbẹ́sẹ̀ lé rẹ̀, àti pápá ìtọ́jú ògo mi ó di dá padà fún mi orúkọ Jésù, àti gbogbo padà tẹ̀lé-tẹ̀lé, ó dá padà fún mi orúkọ Jésù, gbogbo padà tẹ̀lé-tẹ̀lé, ó dá padà fún mi orúkọ Jésù. Nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àtàṣe Ọlọ́run láti ilẹ̀ ìpẹ̀lẹ́ tí lọ́run láì múni àkàndá ni, àti mo bẹ̀rẹ̀ sí wọ̀n pẹ̀lú ògo tó ga jùlọ, mo bẹ̀rẹ̀ sí wọ̀n lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà, ìjẹ́ pé pẹ̀lú ẹ̀rí tó lógo tó ga jùlọ sí, àti mo bẹ̀rẹ̀ sí gbogbo ọ̀nà, àti pẹ̀lú ẹ̀rí tó lógo tó ga jùlọ, pẹ̀lú ayọ̀ tó ga jùlọ tó lè gbọ́ tó lójú wọ̀, ìjẹ́ pé gbogbo ènìyàn, àní mo jẹ́ tí gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí bá yọ̀, àti láti mọ Olúwa lógo, láti mọ gbólóhùn àgàgbọ́, láti mọ kọrin ọpẹ́ pẹ̀lú mi, pẹ̀lú láti mọ Olúwa gan fún àwọn òwúlò àgọ́ wọ̀nyí ní orúkọ ti Jésù Kristi. Ìdẹ́mọ̀ ó kọ́ ayé mi lóde, ó jò lóde, ó kọ́ ayé mi lóde, ó jò lóde, àti gbogbo tí ṣògo, ó di gbà ó di gbígbà padà fún pátá, gbogbo tí ṣògo, ó tẹ̀ mí lọ́pọ̀ pátá, àti gbogbo tí ṣàwọ̀ ẹ̀tọ́ àti gbogbo àti gbèsè àti jọ́ gbé bọ́ lẹ́nu, àti gbogbo pátá, ó di gbà padà pátá, gbogbo ọwọ́ àti ẹsẹ̀ àgbélé náà ó di gbẹ dànù, ó sì di gé dànù pátá, lórúkọ Jésù. Ìdájọ́ ìbíjọ́ kan kò sí láti mọ dá mi, láti mọ gbọ́, láti mọ gbọ́, láti mọ fọ̀ ní ògo, láti mọ gbé o, láti mọ ta ní ògo ní orúkọ Jésù Kristi. Ògo ìnájọ́ àti ó sì mọ títí láti láláì. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run, ó kọ́nù mi lódidi, ó sì ń jó nínú ayé mi lódidi pẹ̀lú gbogbo agbára tí Ọlọ́run fi jóná àti gbogbo agbára ẹ̀tọ́ tó wà ní ìkáwọ́ Jésù Kristi ni, àìtọ́ wà nínú ikú àtẹ̀jẹ̀ àti ẹ̀jẹ̀ rẹ̀ ni, àti orúkọ rẹ̀ ni. Mo tó pọ̀ sí ní agbára àti iná Ẹ̀mí Ọlọ́run àti wọn lọ́sẹ̀ ní gbogbo ọ̀nà. Àní èmi ní Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run ni, mo di àpáta dìgbòlù, iná àti ara jónirun, èyí tí ń kọlù, tí ń lọ́lùlù, tí ń jóru teruteru. Gbogbo agbára, gbogbo ohunkóhun yóò tó bá tó dúró lọ́nà mi láti fún ìyọnu kan, ó di kọlù, ó di lọ́lùlù, ó sì jóru teruteru. Èyíkéyìí tó bá kọlù báyìí, ó di fífọ́ tún láì ní àtúnṣe kankan. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ìmọ̀ Ọlọ́run alààyè tí gbogbo agbára àtúkà tó máa ó kọ́ ayé mi, agbára Ọlọ́run àti gbogbo agbára tí kò lè pé tó rẹ̀ àní ó kọ́ ayé mi sẹ́, dídàpọ̀ mọ́ pẹ̀lú Ọlọ́run àti alààyè, Ọlọ́run alààyè àti Jésù àti ẹ̀mí mímọ́, ó kọ́ ayé mi, ó sì jó lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run ó kọ́ ayé mi, ó sì jó lódidi láìsí mẹ́sẹ̀ ní gbogbo ọ̀nà. Àìní orúkọ Jésù, gbogbo agbára àti gbogbo ọ̀nà tọ́lọ́run bá fi jó lọ́run àti òjò ológo tẹ́nìkan ló lè rí ẹ̀, tẹ́nìkan ló ṣẹ́gun rẹ̀ ni, àti gbogbo agbára tó wà ní orúkọ tó wà ní káwọ́ Jésù àti orúkọ rẹ̀ àti ẹ̀jẹ̀ rẹ̀ àti ikú àti àjíǹde rẹ̀ ní orúkọ Jésù Kristi. Àyè mo kún fún iná ẹ̀mí Ọlọ́run alààyè, àyè mo kún fún agbára Ọlọ́run alààyè lọ́pọ̀lọpọ̀ tó ga tí wọ́n tó àtúwájú náà ní ọ̀pọ̀lọpọ̀ láìsí mẹ́sẹ̀ rẹ̀ nínú orúkọ Jésù Kristi. Ọ̀yá, nínú ẹ̀mí ní Jésù, Jésù Kristi, mo di àpáta dìgbòlù, àyè tó kọlù, àyè tó lọ̀lùlù, àyè mo di iná àtàjòrò, èyí tó jòrò tórótóró, àyè ẹni èyí tó àtúkọ̀ mi, àti fọ́ tuntun ní orúkọ Jésù Kristi sí Násárẹ́tì. Àyè ní gbogbo ọ̀nà, àyè nínú ẹ̀mí ní Jésù, Jésù Kristi ní Ọlọ́run náà, àyè mo di àpáta dìgbòlù, èyí ní àtàjòrò, àyè tí ó ń kọlù tó lọ̀lùlù, èyí tó jòrò tórótóró, ẹni èké tó bá kọlù, àyè ó di fọ́ tuntun, àyè kò tún sọ́wọ́ kó agbára péjọba, àyè gbogbo ohun kan, ogun kan, àyè tó tó bí àti dúró àjùmọ̀, èké tó bá dúró jọ̀mọ̀, tó bá dìde gbé ibi sí mi, àyè kíkọlù, ó di kíkọlù fún mi láì kù síbi kan, àyè ó di lọ lúló, àyè ó sì di fọ́ tuntun, àyè tó bá kọlù, àyè ó jó tó tó, èké tó bá bọ́ àti tó bá gbé tó bá wà lójú ọ̀rọ̀ bí orúkọ ti Jésù Kristi. Ọ̀yá, ògo sì tẹ̀sán padà, yóò sì mọ̀ tẹ̀sán láì tí láì ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó ga jùlọ. Iná ẹ̀mí Ọlọ́run ó kọ́ ayé mi lójijì ní gbogbo ọ̀rọ̀ tí gbogbo àti kọ̀dẹ̀gbẹ́ tí kò lódiwọ̀n. Bẹ́ẹ̀ ni agbára Ọlọ́run pẹ̀lú lọ́pọ̀lọpọ̀.
Èyí tí kò sí wò tẹ̀ tí kò sí, ó kún ayé mi, ó sì ń jó lódidi. Mo wá ń pọ̀ sí ní ọ̀tún ní ọ̀tún ní agbára Ọlọ́run àti ní ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ní ojoojúmọ́. Tí gbogbo agbára tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run ẹlẹ́rù ni àtóbi jùlọ, mímọ́ mímọ́ jùlọ. Tí gbogbo agbára ayé tó wà níkàáwọ́ Jésù Kristi àti ikú àti ẹ̀jẹ̀ rẹ̀ àti orúkọ rẹ̀ ni ní gbogbo ọ̀nà. Èmi ní Jésù Kristi náà, mo di ẹrù tó gbẹ̀rù gbogbo mi, jìrì tó gbé jìrì gbogbo mi. Mi ò ṣe yọnu, mo ò ṣe dá, mo ò ṣe jẹ́, mo ò ṣe jẹ́ lọ́rọ̀, mo ò ṣe takò. Iṣẹ́ mi, ilé mi, ọ̀nà mi kò ṣe yọnu, kò sí dá, kò ṣe jẹ́, kò sí takò mọ́. Agbára kaba ìjọba kíba yìí kéyìí tó bá dìde ọgọ́ àní fún ẹ̀rọ kan àní lọ́wọ́ nípa ìmọ̀ àti ìta, ó di gbígbẹ dànù. Nípa ìmọ̀ àti ó bẹ̀rẹ̀ sí padà, nípa ìmọ̀ àti ó bẹ̀rẹ̀ sí ṣègbè dànù, ó bẹ̀rẹ̀ sí wọgbó láti lọ mọ ṣègbè pẹ̀lú àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó ga tó dẹ̀ pé ó kún ayé mi, ó sì ń jó dídí. Àní mo kún fún iná ìmọ̀ Ọlọ́run ní gbogbo ọ̀nà tí gbogbo àti agbára Ọlọ́run àti tó ga tóbi àní ó kún ayé mi, ó sì ń jó lódìdí. Tí gbogbo tọ́lọ̀ fi jó lọ́run alágbára tóbi ológo jùlọ àti gbogbo agbára yàtọ̀ tó wà ní káwọ́ Jésù Kristi rẹ̀ tí àti tó wà ní orúkọ rẹ̀ àti ẹ̀jẹ̀ rẹ̀ àti kú àti àjíǹde rẹ̀ àti orúkọ rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Àní mo kún fún iná ìmọ̀ àti agbára Ọlọ́run, iná ìmọ̀ ó kún ayé mi, ó sì ń jó lódìdí. Agbára ó kún ayé mi, ó sì ń jó lódìdí láìsí mẹ́ta ní orúkọ Jésù. Àní gbogbo mo di ẹrù, àní jìrìjìrì èyí tó gbẹ gbogbo àti jìrì tó gbẹ jìrì gbogbo mi, àní èbìrì nípa ìbínú Jésù, nípa ìgbà ayé mi nínú ẹ̀mí nínú nípa ìbínú Jésù, Jésù Kristi ní Ọlọ́run ṣe. Àní mo di ẹrù tó gbẹ gbogbo jìrì tó gbẹ jìrìjìrì gbogbo mi, àní pọ́nlá ní gbogbo ọ̀nà, àní nípa ìbínú Jésù, Jésù Kristi nínú Ọlọ́run rẹ̀ ní gbogbo ọ̀nà, àní kò tún sí ìyọnu àbí ní agbára kankan fún mi mọ́. Èyíkéyìí ẹnikẹ́ni agbára kan yóò kó wá tún dìde ìyọnu àbí òní ogun kan, àní pàṣẹ àbí gbégbèsè bí gbégbèsè bí kan àbí tó tún ròyìn ìró bí kan nípa tèmi lójijì, àní agbẹ̀dànù, àní lójijì, àní akúdànù, àní lójijì, àní awọgbó lọ, aṣọ ṣègbè àti owó àti àti gbogbo agbára pátá gbogbo, àní lójijì nípa ìmọ̀ rẹ̀, nípa èrò rẹ̀, nípa ìgbésẹ̀ ibi rẹ̀ gbogbo pátá, àní akúdànù, asòfìdànù, agbẹ̀dànù, awọgbó lọ lójijì, aṣọ ṣègbè níbẹ̀ ní orúkọ Jésù láìsí àánú kankan ní orúkọ Jésù. Àní gbogbo ọ̀nà èmi ní Jésù, Jésù Kristi lọ, àní mo di ẹrù èyí tó ń gbé gbogbo jìrìjìrì tó gbé jìrìjìrì gbogbo mi ní orúkọ Jésù, kò tó sí ìyọnu ní àti ìwọ́kà jẹ́gọ́ fún mi. Èyíkéyìí tó bá dọ̀wọ́ sí àní orúkọ Jésù àní gbígbẹ́ agbẹ̀dànù lójijì, àdákúndò lójijì, awúsógbèdà lójijì, awọgbó lójijì, àtúnwò àtẹ́gbà àti láti ọ̀nà gbogbo ògo sì Jésù mọ̀tẹ́ nígbà gbogbo èmi ó sì mọ̀tẹ́ mọ̀lẹ́kẹ̀sà ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ìmọ̀ Ọlọ́run alààyè. Iná ìmọ̀ ó kún ayé mi lódidi. Ó wá ń jò lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò dúró, tí kò ní àkàrà, tí kò ní àfijọ́. Bẹ́ẹ̀ ni mo tún pọ̀ sí ní agbára Ọlọ́run náà tún ní àti mo tún jágbá náà àti ní gbogbo ọ̀nà. Gbogbo tí ń ṣe ògo mi, ó di gbígbà fún mi lákòósí kankan. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ó bẹ̀rẹ̀ sí tẹ́ mi lọ lákòósí kankan. Àní tẹ́ mọ́ èyí tí àwọn ọ̀ràn ṣáájú ọ̀yẹ́ kó lè tí mo lè gbọ́ wá, àní gbogbo ẹ̀ ó di gbígbà fún mi. Mo wá di àpáta dìgbòlù, iná àtàjò nínú Ọlọ́run alààyè, èyí tí ń kọlù tí ń lọ lóró. Àní mo bẹ̀rẹ̀ sí ní tayọ, mo bẹ̀rẹ̀ sí ṣeré ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ó kún ayé mi lójijì, ó ń jò pẹ̀lú agbára tó ká jẹ́ lẹ́gbẹ́ tó lójúmọ́. Bẹ́ẹ̀ ni mo tún pọ̀ sí ní agbára lórí gbogbo rẹ̀ ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Àìní gbogbo ọ̀nà, àìní orúkọ ti Jésù Kristi, àyà gbogbo tí ṣe ògo mi, àìní òdìgbà kan pátá kò sí mọ́, àìní gbogbo tí ṣe ẹ̀tọ́ bá òdìgbà kan pátá kò sí mi kankan, àìní Ọlọ́run, àìní orúkọ Jésù, àìní mo di àpáta ti gbòòrò ní àtàjọ tó kọlù, àìní tó kọlù tó sì lọ lórúkọ pátá, àìní kò tó ságbá bí ìgbìmọ̀ kan tó tó bẹ̀ láti yọ mi lẹ́mọ́, àbí láti ní ma èyíkéyìí tó dọ̀ àìní òdi pé pàṣọ, òdi fi ṣègbè dànù, àìní òdi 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 pátá, gbogbo tí ṣògo mi, àìní òdi gbé àpẹẹrẹ pátá, àìní ó ti dúró fún mi nínú ayọ̀, nínú àlàáfíà, nínú ògo tó ká, àìní mo bẹ̀ sí gbogbo ọ̀nà. Ìjẹ́ pé àìní gbogbo ọ̀nà, irúgbìn àìní mo jẹ́ tí gbogbo ọ̀nà yọ̀ fún rere iṣẹ́, àìní láti mo yọ wá sí mo gbòòrò àga, àìní gbogbo ògo mi ó tẹ̀ mí lọ́wọ́ pátá, àìní gbogbo orí pátá ó tẹ̀ mí lọ́wọ́, àìní mo bẹ̀ sí àìní ògo, àìní mo bẹ̀ sí gbilẹ̀ ní orúkọ Jésù Kristi, àìní gbogbo rẹ̀, àìní mo di àpáta tí mo di àtàjù nínú Ọlọ́run alààyè, àìní tí ń kọlu, èyí tí ń lọ́run tí ń jórun pátá, èyí tó wá jogun àìní ó ti jórun tó pátá, àìní gbogbo, àìní ògo Jésù, àìní mo bẹ̀ sí ń pọ̀ ní ògo iṣẹ́, àìní mo bẹ̀ sí àìní ògo láì àti láíláí, àìní tó àìsàn kò rí gbọ́ bẹ̀ jẹ́ tèmi, àìní mo jẹ́ tẹ́ pé ń bò rẹ̀ pèsè láyọ̀ láti mo yọ láti mo gbòòrò wága, láti mo fún àti òforúkọ ní orúkọ Jésù fún gbogbo ògo tó ká sí tí mo rí gbàdé, àní fún ayé mi tó fọ inú ògo ni, fún gbogbo oore tó jẹ́ mi ṣe mi, nígbà tí gbogbo sì jẹ́ tó sì mọ̀ jẹ́ tán láti láíláí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè pẹ̀lú agbára tí kò sí ròyìn, tí kò nẹ́gbẹ́, tí kò lódiwọ̀n ní gbogbo ọ̀nà. Mo ní ní gbogbo ọ̀nà. Mo bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ èyí tó kún fún ògo tó ga tó lẹ́gbẹ́ tó ní òdiwọ̀n tí kò ní àfijọ́, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ wúrà, fàdákà, ọrọ̀, ohun rere gbogbo pátá pẹ̀lú ìbùkún Ọlọ́run alààyè ni. Ní ànító, àníṣẹ́kù, àní àkúnwọ́sílẹ̀ tó bẹ̀ jẹ́ pé àyè kò sí láti gbà. Ògo tójú rí tí ṣègbè tẹnu rí, ó bẹ̀rẹ̀ sí di lílò fún ní gbogbo ọ̀nà. Gbogbo tí ń ṣe àní ògo tí wọn ò fààyè gba ẹnikẹ́ni nínú rẹ̀ láti mọ rírì, ẹ̀ bẹ̀rẹ̀ sí rí wọn lò.
Gbogbo tí ń ṣoríire ìgbéga àbùkù tí wọn ò fà ìgbẹ́nikẹ́ni láti mọ̀ ṣe àti títa tí wọn ò fà ìgbẹ́nikẹ́ni láti mọ̀ tayọ ni gbogbo ẹ̀ àyè bẹ́ẹ̀ sì gbà mí láti mọ̀ ṣe, láti mọ̀ rí gbogbo ẹ̀ ṣe lọ́pọ̀lọpọ̀ tó bẹ̀ jẹ́ pé kí ni àní ìròyìn tó àfojúbà ní gbogbo ọ̀nà ògo sì bẹ̀ sí jẹ́ tọ́lọ́run alààyè tó bẹ̀ débi wípé kí ni àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn ní gúnmẹ́rin àgbàlá ayé wọ́n bẹ̀rẹ̀ sí jàǹfààní àti nínú àwọn ògo mi àti àwọn ìrírí àwọn ìkórè ayọ̀ mi èyí tí ayé tí wọ́n náà ti ń gba ìyípadà rere kó nu gbogbo tí ń ṣe òkùnkùn wá sínú mọ́lẹ̀, kó nu gbogbo tí ń ṣe ìdè wá sínú òmìnira, àti kó nu gbogbo tí ń ṣe ìdààmú wá sínú ìfọkànbalẹ̀ àti nínú ìbànújẹ́ sínú ayọ̀ èyí tí ẹ̀rí tó lógo jùlọ yìí sì ń gba ẹnu ẹnì kọ̀ọ̀kan wọn láti inú ọkàn wa èyí tí ó rin ìyìn orin ọpẹ́ ẹnì kọ̀ọ̀kan wọn ó mú kí gbogbo ayé ọmọ mìtìtì láti mọ̀ fi gbọ́ lọ́wọ́ aga láti mọ̀ fi ológo pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, agbára Ọlọ́run alààyè, ó kọ́ ayé mi lójijì, ó ń ṣòro ayé mi lójijì, ó kọ́ ayé mi lójijì, gbogbo ó ń ṣòro ayé mi lójijì ní orúkọ ti Jésù Kristi náà rẹ̀ àìní gbogbo ọ̀nà àìtí gbogbo agbára tó ga tó bẹ tó lè gbé tó lè wọ́n ni àìní èmi Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni àìní orúkọ Jésù ìkórè tó ga tó lógo jọ àìní ọbẹ̀ sì ti kó fún mi ìkórè tó ga tó lógo jọ àìní ọbẹ̀ sì ti kó fún mi nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára Ọlọ́run alààyè pẹ̀lú ọ̀rọ̀ àti Ọlọ́run àìní ní àìní tó àìṣe pàdé àìní ọbẹ̀ sì ti kó fún mi ìkórè tó fún ọ̀pọ̀lọpọ̀ ògo ìgbọ́dọ̀ tó fún ọ̀pọ̀lọpọ̀ wúrà, fàdákà, ọrọ̀, oore, gbogbo ìbùkún àtàgbọ́n náà àìní ní àtọ̀ṣe ọbẹ̀ sì ti kó fún mi lọ́pọ̀lọpọ̀ àìní àtọ̀ṣe ọbẹ̀ sì ti kó fún mi lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọbẹ̀ sì ti kó fún mi lọ́pọ̀lọpọ̀ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àìtọ́ bẹ́ẹ̀ ni pé àìní ògo tó yóò títẹ̀ gbọ́ tẹ́lẹ̀ ọbẹ̀ sì ti kó fún mi ògo àìní tí mo fà ìgbẹ́nikẹ́ni rẹ̀ láti bọ̀ rò oore tí mo fà ìgbẹ́nikẹ́ni láti bọ̀ ṣe àwọn ìgbéga àwọn aṣọ tí mo fà ìgbẹ́nikẹ́ni rẹ̀ ní gbogbo náà àìní àyè gbá ìgbà lọ́pọ̀lọpọ̀ gbogbo àwọn ogun ẹ̀mọ̀ bẹ̀ sí wọn lọ́pọ̀lọpọ̀ àìtọ́ bẹ́ẹ̀ kọjá àìní ìyí táwọn fún yẹn fojú sí wọn fi gbẹ̀ṣẹ̀ láwọn ogun àyẹn àìtọ́ àwọn fojú fi gbẹ̀ṣẹ̀ àwọn ìṣeré àti gbé àtúnyẹ rẹ̀ àìní mo bẹ̀ sí wọn lọ́pọ̀lọpọ̀ mo ṣe àìbẹ̀rẹ̀ sí gbàmí láti mọ olú gbogbo lọ́pọ̀lọpọ̀ láti mọ gbogbo ẹ̀ṣẹ̀ lọ́pọ̀lọpọ̀ láti mọ tẹ láti mọ gbà lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ní orúkọ ti Jésù Kristi gbogbo iṣẹ́ àwọn ẹ̀kọ́ oṣù pọ̀pọ̀ àìní orúkọ ìkórè tó kájọ tó lóko tó lóko tó lóko tó lóko àìní mo bẹ̀ sí ní kó wà dáìtọ́ ẹ̀ṣẹ̀ kò ìtọ́pọ̀pọ̀ ògo wúrà fàkà tó bẹ̀rẹ̀ wípé kiri àyè ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nígbà mọ́yẹ gbà nígun mẹ́rin àgbẹ̀rẹ̀ ayé àní wọ́n bẹ̀rẹ̀ sí jàǹfààní nínú rẹ̀ ìta ayé tí wọ́n náà bẹ̀rẹ̀ sí gbà padà kó ní okò wá sínú mọ́lẹ̀ àní kó ní bàjẹ́ wá sínú ayọ̀ kó nínú ìnira àní bọ́ sínú òmìnira kó nínú ìtura àní kó nínú àhámọ́ bọ́ sínú ìwìwẹ́ àní kó nínú àhámọ́ bọ́ sínú àlàáfíà sínú òmìnira sẹ́ gbogbo ọ̀nà àní ẹ̀rí rẹ̀ tó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí kọ́ ẹ̀dùn kọ̀ọ̀kan ìtọ́ pé orin yìí orin ọpẹ́ láti ẹ̀dùn kọ̀ọ̀kan ó bẹ̀rẹ̀ sí gbogbo orílẹ̀-èdè àgbáyé pátá láti mọ̀ gbòòrò àti ìjọba kó sáré sí ìwọ ìwọ yóò sì mọ̀ wọlé ní ọ̀tún ìwọ ìdẹ́mọ̀ kó ayé mi lódìdí àìkórè tó kájọ àgbẹ̀ sí orí wọn kó báyìí àìní àtọ́sọ nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àni mo sì bẹ̀rẹ̀ sí gbogbo ọ̀rọ̀ nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àni mo bẹ̀rẹ̀ sí gbogbo ọ̀rọ̀ nígbà tí gbogbo ògo yìí jẹ́ tọ́lọ́run alẹ́ nígbà tí àtògo jẹ́ tọ́lọ́run àti èmi sì gbogbo ọ̀gá ìmọ̀ fúngbọ́ ògo ní forúkọ bàbá tó pọ̀ ti ṣe ìyìn forúkọ ẹgbẹ́ àgbà ọpẹ́ Olúwa mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀kan péré náà lágbà. Ọlọ́run súre sínú ayé, sọ̀rọ̀ àṣẹ tágbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Ọ̀yá túbọ̀ gbé mi ga ju àtiwá lọ. Ní gbogbo ọ̀nà wàá túbọ̀ gbé mi ga ju tàtẹ̀yìnwá lọ. Wàá túbọ̀ ṣe mí lógo ju tàtẹ̀yìnwá lọ níwájú gbogbo àwọn ẹni bí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ wípé ìwọ tẹ́tẹ́ mi jẹ síwájú mi lójú àwọn ọ̀tá mi, ìwọ sì dòrò mi aago mi sì kó akun ọ̀sẹ̀. Bàbá túbọ̀ gbé mi ga, túbọ̀ mú mi ta ju àtẹ̀yìnwá lọ nípa agbára àtàṣẹ. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé bá bọ́ bẹ̀bẹ̀ mọ́, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi nípa ọ̀pọ̀lọpọ̀ àánú, oore ọ̀fẹ́ àti inú àtàgbà tó ga jù lọ. Olúwa fún ògo àti lógo rẹ̀, bàbá súre sínú ìsọ̀rọ̀ àgbà sínú ayé mi. Olúwa ní gbogbo ọ̀nà àyàkí mi tó wá jẹ́ tó dá ṣẹ́gun rẹ̀ kí tún jágbá tó jágbá náà àyè kí tó pọ̀ ní ipá àtàgbà àti wá lọ àyè láti bọ̀ lékè láti bọ̀ bọ̀ láti bọ̀ ṣẹ́gun nígbà gbogbo àyè borí gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ gbogbo àwọn kan yẹn àyè kí tó jágbá náà bàbá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, àyè súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtàgbà sínú ayé mi nínú ògo tó ga jù ayé mi kọ́ tá mọ̀ fọ́ bó ṣe fọ́ lọ nínú ògo tó ayé mi kọ́ tá mọ̀ gbẹ bó ṣe ní gbogbo àìkú yọ̀tọ̀ mọ̀ tẹ́ bó ṣe bàbá súre sínú ayé mi sẹ́ àyè sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtàgbà sínú ayé mi ní gbogbo ọ̀nà nínú ògo tó ayé mi kọ́ tá mọ̀ fọ́ bó ṣe fọ́ ní gbogbo ayé mi kọ́ tá mọ̀ fọ́ bó ṣe fọ́ ní gbogbo ayé mi kọ́ tá mọ̀ gbẹ bó ṣe gbẹ àní nínú ògo tó àìkú yọ̀tọ̀ mọ̀ ṣe kí tó ṣe àní lórúkọ Jésù lẹ̀ kó wíwá kó tó àṣẹ bó ṣe fún mi lọ àní gbẹ kọ́ tá mọ̀ jẹ́ bó ṣe àní gbogbo láti wá kí tó mọ̀ gbà ní bó ṣe gbà lọ àìkú tó kún fún èrè tó lógo jù àti ọmọ ní gbogbo àìkú tó bá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtàgbà sínú ayé mi ní gbogbo ẹ̀ kí tó jágbá bó jágbá kí tó pọ̀ ní agbára rẹ, kí tó pọ̀ ní ògo rẹ, kí tó pọ̀ ní ìyanu rẹ, ògo kó tó máa jẹ́ bó jẹ́. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé mímọ́, àti ìyọ̀gbà ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn títí ìbí ọ̀bọ̀ yẹn sí wọn gbogbo ògo ògo yìí forúkọ yín pọ̀ ti ṣe yìí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Ọlọ́run, ìwọ tó ní gbogbo ògo àti ìyìn, síwájú àṣẹ àmọ́ ìgbọ̀ ògo lọ. Ìwọ tó gbogbo láti lè wà débi tó dé lónìí, ìwọ ló tún ti gba gbogbo ògo títí ọjọ́ tòní. Ọlọ́run kò tán síbẹ̀, ju tí àtẹ̀yìnwá lọ, ju tòní lọ. Wàá tó mọ̀ gba ògo, wàá tó mọ̀ jẹ́rìí agbára, wàá tó mọ̀ fi tóbi rẹ̀ hàn bí ó ṣe ń fi hàn lọ, wàá tó mọ̀ náwó agbára rẹ̀, ìwà aláìfàjẹ́ ká tó bọ̀ ní bá a ṣe rí lọ nínú gbogbo ìyẹn. Orin ọ̀yà, orin ọpẹ́ ni, àdúrà ni, ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ ni, àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó látòkè látòkè Bàbá, ní orúkọ Jésù Bàbá, àyè wàá tó mọ̀ gba gbogbo sí gba gbogbo lọ. Ìwọ tó ti gba gbogbo láti ilẹ̀ wá, tó tún gba gbogbo ọjọ́ tòní, àtúnṣe àtúmọ̀ gba gbogbo lọ, wàá tó mọ̀ jẹ́rìí agbára rẹ so, wàá tó mọ̀ fi tóbi rẹ hàn so, wàá tó mọ̀ fi wà láì rẹ so, jẹ́ kí ẹnìkan tó mọ̀ rí ìyanu àti gbàgbọ́ Ọlọ́run àì nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, nínú àdúrà rẹ, nínú orin, nínú ìyìn, nínú ọpẹ́ rẹ. Bàbá tó mọ̀ jẹ́rìí àbòsí agbára rẹ, wàá tó mọ̀ fi tóbi rẹ bó ṣe fẹ́, wàá tó mọ̀ yára bó ṣe gbọ́, jẹ́ kí ayé kó tó mọ̀ kún fún ìyanu bó ṣe kọ́, jẹ́ kí ẹnìkan tó mọ̀ gbà ẹ̀rí ọ̀sùn láti rí ẹ̀rí ọ̀sùn, wàá tó mọ̀ sùúrù, láti mọ̀ bùkún ayé bó ṣe fẹ́ ògo ìyàkútọ̀ ọjọ́ ìjẹ́ bàbá sùúrù sínú ayé kọ̀ọ̀kan, ẹ̀yà sọ agbára sínú ayé, ẹ̀yà gbàmú gba gbogbo lọ, ẹ̀yà mọ̀ jẹ́rìí agbára èso, mọ̀ fi tóbi rẹ̀ hàn, mọ̀ sí ẹnì kọ̀ọ̀kan máa dóhun kọ̀ọ̀kan, ògo ìyàkútọ̀ mọ̀ jẹ́ bó ṣe o ṣe bàbá ìmọ̀tò pé wọ́n gbàdúrà, ògo ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún gbogbo rere àtúwọ̀ tó ti ṣe inú ayé mi tí kò lókà, tí kò lẹ́gbẹ́, tí kò sí ròyìn tán ni, nípa ìyìn ẹ̀ẹ̀kan láàrin oṣù tí í ṣe 15 oṣù, wípé èrè ló kù mí kú báyìí tí mi ò mọ̀ jẹ́ báyìí. Oore tó lógo tó ga jùlọ bàǹbà ló kù mí kú tí mi ò mọ̀ bí báyìí. Mo jẹ́ ẹni tí gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní báyọ̀ ohun rere láti mọ yorùbá, láti mọ gbórúkọ rẹ. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Atóbi jù, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo mọ̀ sọ wípé ṣe fún iṣẹ́ ọlọ́kan náà ayé mi, ìjẹ́ pé nípasẹ̀ ìyìn ẹ̀ẹ̀kan láàrin ti ṣe 15 oṣù ni èyí tó ti sọ agbára ẹ̀ka ẹ̀ sínú ayé mi, èyí tó ti ṣàṣepẹ́ tó ga lórí ayé mi, èyí tó ti sọ̀rọ̀ mi dáa ní ọ̀tún ayé mi, tó ti wọ inú ògo tuntun tó ga tó àti wá lọ nípa agbára àti àṣàṣe rẹ lọ́kàn ni àdé tó ti bùkún ayé mi lọ́pọ̀lọpọ̀, gbogbo ilẹ̀kùn rẹ, ilẹ̀kùn ògo, ilẹ̀kùn mẹ́lẹ̀kùn ṣé ó tó ti ṣe fún bàbá àti wá lọ láti àkókò àìní mo jẹ́ni tí gbogbo yóò mọ báyọ̀ àì láti mọ yin orúkọ ògo, láti mọ gbòòrò fún gbogbo àwọn àṣírí tó ga tó lógo jùlọ, fún gbogbo àwọn bùkún tó ga tó lógo jùlọ, fún gbogbo àwọn àlùyọ tó ga tó lógo jùlọ, àti fún gbogbo àwọn oríire tuntun tó lógo jùlọ àì tí ó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ ni, àti fún gbogbo àwọn oríire àìgbogbo tọkàn gbogbo àti ó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́, àti fún gbogbo àwọn ilẹ̀kùn ògo, àwọn ilẹ̀kùn gbé àwọn ọ̀run ṣe lógo tẹ̀ tún ṣe fún Olúwa ní ọ̀tún ní ìyàtọ̀. Ògo ní forúkọ rẹ Bàbá, ìyìn ní forúkọ rẹ Ọmọ, ògo ní forúkọ Ẹ̀mọ́, ìyìn ní forúkọ Ẹ̀mọ́. Gba ọpẹ́ mẹ́ta kan mọ̀ sọ wípé ṣé àìmọ̀ mọ̀ sọ wípé ṣé títí èmi ọmọ yìí mọ̀ gbéga fún dídára sí gbogbo ní gbogbo náà, fún dídára sí mi nígbà gbogbo. Ògo, ògo, ògo yìí láti pé fún bá ọmọ ìmọ̀ ẹgbà ọpẹ́, ẹgbà yìí mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah ló mú mi gòkè, mo dúpẹ́. Hallelujah ló ṣàṣepé ayọ̀ láyé mi. Hallelujah ló fún mi ní ṣẹ́gun lórí gbogbo ọ̀tá. Hallelujah ló sọ mí dẹni tó ń bí ògo. Ògo ní fún wa lókè ọ̀run, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ẹni tó fún èmi àti ẹ ní ìṣẹ́gun nípa dídẹ́ ẹnìkọ̀ọ̀kan wa láre nípasẹ̀ ìyìn ẹ̀ẹ̀kan láàrin oṣù yìí, fún gbogbo rere tó ti ṣe inú ayé mi, fún gbogbo rere tó ti ṣe inú ayé rẹ̀, fún gbogbo tó tún tẹ̀síwájú láti mọ ṣe, láti mọ mú wa pọ̀ sí ní agbára, ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ìmísí rẹ̀, láti mọ ìdálábùkún fún lọ́pọ̀lọpọ̀, jẹ́ pé kò tún sí ẹnìkan agbára kan tó tún tó bẹ̀ láti dí wa, láti yọ wa lẹ́nu mọ́. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ bàbá yẹn fún jíjẹ́rìí agbára rẹ̀, fún títóbi rẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, ìjẹ́ pé kò sì ní sinmi, kò ní dẹ́kun láti mọ ìjẹ́rìí agbára títóbi rẹ̀ nínú ayé wa. Ògo, ògo, ìyọlá ní forúkọ Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta ní ọ̀kan, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo kí wa kú oríire fún títí àṣeyẹ àti àṣeyege fún títí ìyìn ẹ̀kan láàrin oṣù. Mo sì kún wa kú oríire fún gbogbo àwọn oríire tó lógo tó ga tó ti ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa nípasẹ̀ ìyìn ẹ̀kan láàrin oṣù, èyí tó sì ń tẹ̀síwájú láti mọ ṣe nínú ayé wa nígbà gbogbo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ má ká gbàgbé èyí tí ọjọ́ 2 tó parí oṣù àtọjọ́ 5 tó bẹ̀rẹ̀ oṣù. So mo kí a kó palẹ̀mọ́ fún títí eléyìí pé nínú ayọ̀ àtògo láti tuntun yin Ọlọ́run lógo nínú àwọn ọjọ́ márààrún yìí kó tó di àkókò yẹn láti sísìn lọ. Ọ̀tun ọ̀tun ẹ̀rí tó lógo tó ga jùlọ bẹ́ẹ̀ sì jẹ́ tiwa. Ògo ńláńlá, ògo bàǹbà, ògo ribiti, a bẹ̀rẹ̀ sí ní bí wọn, a bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà. Àní ọ̀nà ògo lórí wọn bẹ̀rẹ̀ sí ṣí fẹ́ni kọjú àti wa lọ ní orúkọ ti Jésù Kristi. Òmíràn tó wá ṣe pàtó sí tó tún dàbí rẹ̀, òun náà ni wípé kí ni ìjọba ọ̀run, ìpadàbọ̀ Jésù Kristi, mọ́ ṣe gbàgbé, ó ti dé tán. So mọ́ palẹ̀mọ́ lójoojúmọ́ láti ṣe kí ni, Láti pàdé Olùgbàlà nígbà tó bá padà wá lẹ́ẹ̀kejì. Mọ ìsa gbogbo pàtàgbà ní òrè dóòrè níbikíbi yòówù kó wù kó lè wà. Kò yọ mí sílẹ̀, kò yọ ẹnìkankan wá sílẹ̀, láì jẹ́ pé kí ni ìgbà tí Jésù bá padà dé, kó lè rí ìdáhùn ayọ̀ sí ìbéèrè rẹ̀ wípé nígbà tó ń bá tó wọ́n bá gbàgbọ́ yẹn pé nígbà tó bá di kọ́ padà gbá ìgbàgbọ́ láyé ìtótó múnádóko ju bí ó ṣe ní ìrètí lọ. Nítorí wá jẹ́ babalá rẹ̀ ni wípé kí ni kí èmi àti ẹnì kọ̀ọ̀kan wa ká gbọ́ káàbọ̀ mọ̀dọ̀ rere ní ìkẹyìn, ìyẹn pé ká padà bá Jésù gòkè lọ, kọ́mọ́ sì sí ẹnìkan nínú wa tí yóò dẹ̀ níta ní ìkẹyìn, nítorí pé èyí ni ìdùnnú Ọlọ́run wípé gbogbo apápátá àpadà délé àgbèsájò àbí ohunkóhun kan kò ní àǹfààní láti mú ẹnìkọ̀ọ̀kan wa kúrò lójú ọ̀nà láti sọ ilé nù. So kí ni àwọn nǹkan tó lè mú ọ sọ ilé nù? Kí ni àwọn nǹkan tó lè mú ọ kùnà ìjọba ọ̀run? Bẹ̀rẹ̀ sí ní yẹra, bẹ̀rẹ̀ sí ní yẹra fún, bẹ̀rẹ̀ sí ní yàgò fún pátápátá ní orúkọ ti Jésù Kristi. Agbára àti okun tí èmi àti ẹ nílò tá a fi ní sọ ilé nù, tí ohunkóhun fi ní mú wa kúrò lójú ọ̀nà tọlọ́run, Ọlọ́run gbé ẹnì kọ̀ọ̀kan wa nígbà tí ògo àìsí jẹ́ tọlọ́run láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo tó rán wa létí lẹ́ẹ̀kan sí pé ẹ dákun, ohun tí mo ní látọ̀dọ̀ yìí, òun náà ní ìrànlọ́wọ́ yìí nínú àdúrà. Ṣe mọ̀ pé kí ni àánú ní títí mi, kì í ṣe pé kí ni bóyá ìpè àbí pé a lọ sílẹ̀ ọkọ̀ kan láti sọ pé kí ni àbí sílẹ̀, àánú ni. So àánú yẹn, oore ọ̀fẹ́ yẹn kò sì gbọ́dọ̀ ṣe kí ni o kò gbọ́dọ̀ dìbàjẹ́. So ohun kan tí mo ń béèrè lọ́wọ́ yìí náà ni pé ìrànlọ́wọ́ nínú àdúrà láti pé kí ni kí ètò yìí kó mọ̀ ṣe wó, ṣùgbọ́n kó lè mọ̀ tẹ̀síwájú, kì í ṣe kó mọ̀ tẹ̀síwájú lọ, ṣùgbọ́n kó tó lọ mọ̀ jèrè ọkàn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn fún ògo àti ìyìndógo Ọlọ́run. Ìdí abájọ tọ́lọ́run fi ní kí èyí kó wáyé, kó mọ jẹ́ ṣíṣe, kí ó wá sì mú ṣe, nítorí wọn pé ire ni àwọn fún ọ̀pọ̀lọpọ̀ àwọn kan. Mo ṣáájú eléyìí, mo kí yín lọ́pọ̀lọpọ̀ pé ẹ ṣé fún ìrántí yín nínú àdúrà lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ìgbà àti àwọn ọmọ yín lẹ́kọ̀ọ̀kan, ẹ̀yin kọ̀ọ̀kan tí ẹ mọ́ gbárùkù tì mí nínú ìrànlọ́wọ́ nínú àdúrà àbí àwọn ìmọ̀ràn. Ọlọ́run yóò sì dẹ́ni kọ̀ọ̀kan wa láre, ìjọba ọ̀run kò ní bọ́ sọ̀rọ̀ mẹ́ni kọ̀ọ̀kan wa lọ́wọ́ láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Àti mi àti ẹ̀yin, gbogbo ohunkóhun tí ń ṣagbára yòówù kó wù kí wọ́n lè kó jọ fẹ́ni nítorí ẹnì kọ̀ọ̀kan wa fún ibi, ó dasán, ó dòfo, nítorí pé kí ni gbogbo agbára Gòláyátì àti màtó rẹ̀, ó dasán, ó dòfo níwájú Dáfídì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Gẹ́gẹ́ bí Dáfídì ṣe náfààní àti ṣẹ́gun Gòláyátì, tó sì wọlé, tó sì fi idà Gòláyátì gẹ́gẹ́ gé orí àdúrà kú, ẹnì kọ̀ọ̀kan wa àìní lórúkọ Jésù, adé aṣẹ́gun tó di aṣẹ́gun lọ lórí gbogbo àwọn ẹni bí gbogbo àwọn ẹnìkan ẹni pé ní yóò tó lè mọ̀ pé àní alágbára láti mọ̀ jáwé láti mọ̀ jáṣẹ́ nìkan wá lógun. Bẹ́ẹ̀ ni idà wọn gangan àní ọbẹ̀ sì gé àwọn gan lórí sọnù, ọbẹ̀ sì pa àwọn gangan ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo títí lálẹ́. Gẹ́gẹ́ bí Dáfídì ṣe náfààní láti lè yin Ọlọ́run lógo, láti lè mú kí ìró ìṣẹ́gun àní kó hó ní kó ké ní kó hó kó gòkè lọ sọ́dọ̀ Ọlọ́run ní Ísírẹ́lì níjọ́ ìgbà tó gé lórí Gòláyátì ni. Bẹ́ẹ̀ ni láti àkókò yìí lọ, àti èmi àti ẹ̀yin, ẹnì kọ̀ọ̀kan wa, adé aṣẹ́gun tó ṣẹ́gun lọ, aburú gbogbo ayé wa láti gun mẹ́rin àgbáyé gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ní hó ìró ayọ̀ sí Ọlọ́run nítorí ẹnì kọ̀ọ̀kan wa pé a borí ogun, a sì di aṣẹ́gun, a sì wọnú ògo, a sì tayọ nínú ògo, a sì ń bí ògo, a sì mọ bí ògo nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni a mọ̀ pọ̀ sínú ògo lójoojúmọ́ láì àti láíláí, nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mọ́, a dá gbogbo pàtàkì gba ọpẹ́ àti ìyìn. A yìn ọ́ o, a mọ rírì tí bẹ̀rẹ̀ àtògbò ṣe, gba ọpẹ́ àti ìyìn fún dára sí wa ní gbogbo ọ̀nà, fún gbogbo oore tí wọ́n ṣe fún wa nípasẹ̀ ìyìn àtọpẹ́ ètùtù ní. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Nítorí pé wọ́n sì ń tẹ̀síwájú pẹ̀lú agbára láti mọ gba ògo lọ. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, Ó gbé wa ró, ó ṣàṣepé tó ga nínú ayé wa. Ayé wa ọmọ ìdààmú àti kúrò mọ́ ní gbogbo ọ̀nà nípasẹ̀ ìyìn àtọ́pẹ́ ìkan láàrin oṣù ṣe ti 15 oṣù tó oṣù kẹsàn-án yìí, ayé wa wọnú ògo pátá. Abẹ̀sí ní bí àwọn ògo tó ga tó tayọ jùlọ láì mú ìnira kankan dání. Ọlọ́run jí okun àtagbára ẹnì kọ̀ọ̀kan wa nínú ayọ̀, nínú àlàáfíà, ní ẹ̀mí gígùn, nínú oore, nínú nípa ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ̀. Àní àmọ̀ tayọ̀, àsìmọ̀ gásìmọ̀ pọ̀ sínú ògo tuntun lójoojúmọ́. Gbogbo èèyàn ó sì mọ̀ bá wa yọ̀. Gbogbo ohun tí ń sọ rere tí wọ́n fa ìgbẹ́nikẹ́ni nínú ẹnìkan abẹ̀sí ní ṣe. Gbogbo tí ń ṣògo tí wọ́n fa ìgbẹ́nikẹ́ni abẹ̀sí ní ṣe báyìí nípa agbára ìtàṣọ ní ọ̀tún ní ọ̀tún ní rere. Orin ọpẹ́ wa, orin wa, èrè wa yóò tó àmọ̀ pọ̀ sí, yóò tún mọ̀ sanra, yóò tún mọ̀ lógo jù àti wa lọ nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run aláàyè. Ìjọba orúkọ wa ní bọ́sọ̀rọ̀ mú wa lọ́wọ́. Gbogbo tó lè mú àkùnà ìjọba Ọlọ́run mú ti gbogbo kó nu ayé wa. Ó fọ́nà tó gbogbo náà, iná tó dàpọ̀ mára, ó fi di gbogbo ọ̀nà sẹ́sẹ̀ lè gbà láti mọ̀ fi yọ, láti mọ̀ fi mú akó lójú ọ̀nà rẹ̀. Ìjọba ọ̀run àní káàbọ̀ mọ̀dọ̀ rẹ̀ yóò jẹ́ pé ẹnìkọ̀ọ̀kan wa. Ìpadàbọ̀ Jésù Kristi yóò mú nípasẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa, yóò jẹ́ kí ẹ̀rí tó lóògùn jọ kó gba ẹnu Jésù láti lè gbólú aga ipò padà bá gbàgbọ́ láyé. Ìjọba ọ̀run àjòkùn pàdé níbẹ̀. Jésù sì járaga wa láti mọ ìyìn Ọlọ́run, láti mọ gbórúkọ rẹ̀, láti mọ kọrin mímọ́ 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 sí Olúwa. Bẹ́ẹ̀ ni orúkọ yìí padà nígbà tí gbogbo ó sì jẹ́ tọ́lọ́run àlàyé àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.